Olóhùn ògúndá, ògúndá ló pè rà. Lọ́ra máa lò lọ́gbà. Ìjì lè máa fẹ́ o, ìjì lè máa fẹ́. Ara lè máa sàn, ara lè máa sàn. Àkọsílẹ̀. Ilé dàsí, ilé dàsí o, àmọ́ ìyá bá ti wáyé ká máa rí ẹ̀ láorí ẹ̀ o ẹ̀ bá ti wáyé ká máa rí o láorí láorí. Maraboya oyè ló gbà ó oyè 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 ló gbà kígbà má bàbá ẹ̀ dàgbà má gbà.
Ìbùkún mi, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé okú àdúró tì mí, okú gbogbo ìgbà, okú pé ọ̀rọ̀ mi ò tiẹ̀ sú ẹ.
Yes, ma.
Ah, èṣù ẹ̀ṣẹ̀ ò ní yàwó àti mo yọ̀ sọ́rẹ́.
Àmín, àmín, àmín.
Àwájọ láṣẹ pẹ́ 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 lágbára Ọlọ́run. Mi ì ní wá yín tì lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀yin àti Mọ́yọ̀sọ́lá ẹ wájọ bára yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ bára yín gbogbo. Àwọn tó bára wọn tó gbó wà dáadáa táwọn ọ̀rẹ́ láti kékeré bíi tiyín. Àwọn ẹbí náà, àwọn táyì jọ ṣe kékeré táyì wàdì sí náà ṣìwà náà lágbára Ọlọ́run. Èṣù ẹ̀ṣẹ̀ wà níyà yẹn, ojú òní tì í àfúnkì fúnkẹ́ tèmi. Ẹ ṣé ọkọ mi, Olúwa wà pẹ̀lú ẹ. Ọmọ ọlọ́jọ́ bì wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Màá. Àmín mà.
Ọlọ́run àtúnfò fi ẹ́ lọ́kàn balẹ̀. Inú owó ọlá ẹ̀mí gígùn àlàáfíà ló máa fi lò gbèsè ayé.
Àmín mà. Àmín o.
Ọlọ́run á bá mi jogún ọkọ rere fún ẹ lágbára Ọlọ́run.
Àmín o.
Ọkọ tó máa bẹ́ẹ̀ kalẹ̀ lọ́lọ́run máa jogún fún ẹ.
Àmín o.
Kárí ọkọ mi, I love you.
Yes. I love you too, mommy.
Ẹ ṣé gan ma, Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè wa kalẹ̀ o.
Ẹ ṣé mọ́mì. Àmín o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, really appreciate you. Ẹ tún wá mọ bàbá ń bá rí ẹ, wọ́n ní ẹ ṣì ní surprise kan fún mi again lẹ́yìn eléyìí.
Ah, wàá ti máa gbọ́.
I can't wait to see it.
Ó yá, jẹ́ ká lọ. Mọ́ níṣó, níṣó. Má fẹ́ǹtì o, tó bá ti rí surprise náà. Ṣó má lè wò ó ṣá?
I can't wait to see it o.
Okay. Surprise, surprise. Ṣo ṣáà ti múra lẹ̀?
Ah ah, mi ò lè wait sẹ́.
Ẹ̀hẹ́. Ó yẹ ká tiẹ̀ ní kó o díjú ni, bóyá kó tiẹ̀ díjú. To you. Happy birthday to you. Happy birthday to you, baby.
Baby, happy birthday to you.
Oh, happy birthday to.
Happy birthday.
Surprise, surprise.
Ah ah, Ìbùkún. Jọ̀ṣọ́ jẹ́ kó jẹ́rìí ní ni mo máa bẹ ẹja.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi sọ fún pé mi ò fẹ́ rí bọ̀bọ́ yìí mọ́? O tún wá invite ẹ̀ wá sílé mi for what?
Yọ̀sọ́lá máa take it easy. Máa take it easy. Ẹ́ ṣé ó tiẹ̀ yẹ kó bínú léni rárá léni tó jọjọ bẹ́ẹ̀ dẹ́? Ṣé gbogbo èèyàn tó bá wá kí ẹ̀kọ́ ló yẹ kó máa yọ̀ mọ́ ni? Ṣé kò yẹ kó tiẹ̀ fọwọ́ wá wọ́ ni?
Ọwọ́ kí ni? Mo ní mi ní interest ní èèyàn, ṣé dandan ni?
Mi ò rò pé o rẹ́ni tó wà níwájú ẹ̀, Marvin màlúù wà níwájú ẹ̀ yìí kẹ̀.
Ní kí ni? Ṣé òun try láti set me up ni? Ṣé o ti gbàgbé nǹkan tí mo sọ fún ẹ pa bọ̀bọ́ yìí nígbà tí mo wá sí ṣọ́ọ̀bẹ last time ni? Ah!
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣe aṣọ tó rán fún ẹ̀yin? Kò ṣáà ṣe wípé èní ni ó ṣe ránṣọ fún wa, àbáná ló ṣe ránṣọ fún wa. Bọ̀bọ́ yìí náà ló ń ránṣọ tá à ń wọ̀ jáde látijọ́. Jọ, kí ni nǹkan tó sọ pé ó ṣe é?
Bó ṣe rántí ẹ tó fit ẹ tó smart. Gba tí mo wọ̀ bẹ́ẹ̀ kọjá pé mo kó sápò ẹ̀wà kò tiẹ̀ ní shape kankan lára mi.
Ah, Mọ́yọ̀sọ́lá ò ní tẹ́ lọ́rùn. Ah, ò ní tẹ́ lọ́rùn. Kò bọ̀bọ́ yẹn ò dá mọ́.
Fine now, ah, tó bá dà màá lóde ṣáà mọ̀ mi. Tí bá like kan màá ní mo like ẹ, tí bá dé like ẹ mi ò like ẹ nìyẹn.
Lọ́rọ̀ kan kò mọ́ ṣe mọ́.
Kò mọ́ ṣe o.
Ká tún wẹ́ lòmí.
Bí a better.
Ah, ah, ẹ kálẹ́ o, ẹ rọ sa o.
Ṣé wàá pa? Every 3 days. Ẹ wo, mo fẹ́ ṣe pedicure mi ìdẹ̀ ní ju 20 minutes lọ.
Ok, ah, ẹ jẹ́ kí n sáré bá yín arrange.
All right, okay, bye bye.
Ah, mo ń bọ̀, mo ń bọ̀ ọ̀rẹ́ mi.
Alright, kò sí problem.
Hi, my name is Tokunbo Marvins.
Sorry, I don't know that.
Ẹ mo ṣe sọ orúkọ mi ni.
It's not necessary I know though.
Ah.
Ọ̀rọ̀ yìí náà gba kéèyàn kan ra. Situation tí ó wà. Ẹ dẹ́kun ń lejú tẹ̀ ṣe kínní yìí. Mo ti sọ yẹ sọ orúkọ mi fún mi. Let me know your name at least.
You don't need to know my name.
I need to know your name now. Kí ni ah jẹ́ ká ṣọ̀rẹ́ ẹ̀ ẹ̀ ń lejú bẹ́ẹ̀ nípa wá jà ní. Ogun ṣe ní situation yìí gba kéèyàn lejú náà bọ̀ tẹ́ mọ̀. A máa ti fi kan mọ́ra náà ni. Ẹ pẹ̀lẹ́.
I'm not interested in knowing you. Thank you.
Mo ti sọ orúkọ bẹ́ẹ̀ ti mọ̀ mí already, ẹni kẹ́kẹ́ kèmí mọ̀ ẹ̀yin.
It's not necessary you know my name.
Kí ló wà bí kí n mọ̀ yín? Ẹ má kanra.
Ah ah! I don't like it o.
Kí ni ẹ láìkí? Kí ló ṣe tó ṣe?
Ẹ ti kọjá ìyá ara yín o.
Ẹ farabalẹ̀. Dákọ̀ fẹ́ ṣe. Àǹtí, ó dà kọ̀ọ̀kan yín wà rà lẹ́sẹ̀ ń kanra. Bọ̀ èmi ò ń sọ pé bí àwọn tí ń kakàn lè ṣọ̀rẹ́ ara wa ni. Ẹ service provider ò lẹ̀ ń lò, network ò lẹ̀ ń lò.
Tí kì í ṣe kí n.
Fẹ́ ra card fún yín ni.
I can see you're not serious at all.
I'm serious. You know, generous mo ra card fún yín, wàá fi charge, wàá fi browse. Ẹ fine làkọ̀ yín ṣe.
Ah ah!
Ẹ fine lẹ ṣe lá. Ẹ má wọ̀ ọ́ tọ́nà bá dá rí bí àrí bẹ́ẹ̀. Ẹ ti rẹ́dì? Yíyà! Mo ní máa gba nọ́mbà yín kì í tó lọ jẹ gbọ́. Ẹ ṣé.
Ìgbà yẹn ńkọ́? No, ìgbà yẹn ńkọ́? Ṣé o máa dúró wàhálà tí bọ̀bọ́ yìí ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ ṣá? Ṣé o mọ bó ṣe ń dààmú tó ṣá?
Kí ni tèmi pẹ̀lú ṣe wàhálà? Mo ti sọ fún ẹ right from tẹ pé mi ò ní interest lórí bàbá mi ò dé nífẹ̀ẹ́, mi ò nífẹ̀ẹ́ náà dẹ̀ nìyẹn, ṣé dandan ni?
Kò wọ́n ẹ́ àbí? Bọ̀bọ́ yẹn ò wọ́n ẹ́. Sórí, for your information, gbogbo birthday surprise ta plan fún ẹ yìí kò ṣẹ̀yìn bọ̀bọ́ yẹn o.
And so?
Kò ṣẹ̀yìn ẹ̀, so kò tètè yá mọ̀. Kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ló fẹ́? Ah ah, ọ̀rẹ́ ò dẹ̀ bá sọ̀rọ̀ náà. Kí ló ń ṣe bèbí ìbáyìí náà? A dẹ̀ ń sọ òun yọrí fọ́kọ́, òun yọrí fọ́kọ́, kí ló ń ṣe ẹ̀ náà?
Mi ò ní interest, mi ò ní interest náà dẹ̀ ni mo sọ yẹn.
Ó ti ọ̀gá.
Wo ọ̀rẹ́, a ti ṣèyí tó yẹ káwa ṣe, ó dẹ̀ kù sí lọ́wọ́ òun ló mọ̀.
Ó dáa, kò sí wàhálà.
Jọ, sórí rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fi ń rẹ́ mi lára báyìí. Kí ni gbogbo rádaràda ìwọ torí irú ọmọ tó wá gbé mi wá bí because of this nuisance?
Guy, you no dey talk like that. Má sọ̀rọ̀ báyẹn náà. Ọ̀rọ̀ fẹ́ là ń sọ ẹnu dẹ̀ ń sọ pé kinní kan. Why you dey talk like this? Ló yẹ kó bọ́tà kó bá mi bí ọmọ yẹn ni kó má bàa yíwọ́ débi tó yíwọ́ dé. Bàbá mi bẹ ni, bàbá mi appeal ẹni náà.
Jọ, kí ló sọ ń sìn?
Ah. Bàbá mi appeal sí pé kó má bínú ni. Ọmọ, I love this girl. Not like bóyá kinní náà ó dẹ̀ ní young brother.
Kí n bẹ appeal síta ni
Eh, baby mi.
sí àpò ẹ̀wà yẹn.
Ah, guy, why you dey point and dey talk now? Wúrà máa sọ táwọn ẹ̀gbọ́n ẹ̀ bá lọ.
Kémi bẹ bu kí n bẹ àmú ẹ̀bà.
Guy now. Àwọn tàbí nǹkan mi wà lára ẹ̀ tó bóyá sọ ẹ̀ táwọn yẹn bá lọ gbọ́ nǹkan báyìí.
Ṣé wọn lọ́rẹ̀ẹ́ mo ní ẹ lọ́rẹ̀ẹ́ ni?
O ti ní point, o ti win.
Àpò ẹ̀wà èmi.
Tó wà ókè, kí ló tó ń tẹnu mọ́?
Ìwọ gángan ló wà òkè.
Hello ìyá mi, ṣé dáadáa ni? Báwo ni gbogbo nǹkan? Ẹ̀ẹ́, mò ń gbọ́. Ah, ah. Kí ló ń ṣọmọ yìí ná? Ẹ̀ẹ́, ó dáa, màá bá a sọ̀rọ̀. Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé o. Olúwa wà pẹ̀lú wọ náà. Ṣé irú ẹ̀ ló tiẹ̀ yẹ kó máa fọkùnrin ṣakọ? Ẹ́, ta ló ń rọ́kùnrin tó ń pè tó yẹ kó máa bẹ́ mọ? Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé o. Mo really appreciate ẹ̀ gan. Ó ṣé. Kí ló ń ṣe ọmọ Yọ̀sọ́lá yìí ná?
Olóhùn ògùn dá,
Mi rò pé owó gbé gígé owó rẹ̀ nà.
olóhùn ògùn dá,
Ẹ́, kó dẹ̀ jẹ́ kan náà lèèyàn máa bá sọ.
olóhùn ògùn dá.
Anyway, á bá mi ń bí.
Ẹ sọ fún ó rọra lọ́ra máa lò lọ. Ìjì lè máa fẹ́ o, ìjì lè máa fẹ́. Ara lè máa sàn, ara lè máa sàn. Àkọsílẹ̀.
Mo Yọ̀sọ́lá.
Ma?
Iṣẹ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Wàá máa fi gbogbo ọkùnrin, wàá máa fi ṣakọ. Mi rò pé mọ ohun tó ń ṣe o. Ẹ ṣé nǹkan kan ń ṣe ẹ́ ni, àbí ẹnìkan wà níbì kan tó ṣàṣà sí ẹ wípé ohun tó bá ń bẹ́ẹ̀ sọ kó má gbọ́? Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Tọkùnrin kan bá ṣe ohun tó dùn yàn, ẹlòmíì ló máa tún ṣe ohun tó máa dùn mọ́ yàn. Torí pọ́kùnrin kan ti ṣe nǹkan tó dùn ẹ̀ ń sìn, gbogbo ọkùnrin tó bá ti ń rí, wàá máa lé wọn, wàá máa lé wọn, wàá máa lé wọn. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo wọn yẹn dà? Báwo ló ṣe fẹ́ mọ ọkùnrin tó dáa?
Nígbà tó bá lé wọn, báwo ló ṣe fẹ́ mọ̀ èyí tó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀? Àbúrò pé wọ́n ń kọ́ sórí ni. Ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo wọn yẹn dà? Ẹ́
Mọ́mì, ṣe rí bọ̀bọ̀ yẹn, mi ò kọ́ láìkẹ́ rárá ni, ó jọ fọ̀rọ̀ rajà lójú mi. Ah, ẹ wo ẹra fi mílẹ̀ bí mo ṣe wà báyìí, tó bá dójú ṣúṣù fùrọ̀ á là.
Èmi ò ní tó bá dojú ṣùṣù fùrọ̀ òní là, mi ò ní fi ẹ́ lẹ̀, mi ò lè jókòó tiẹ̀ bá mi. Ó jọ fàwọ̀rajà. Tọkùnrin bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ èyí tó dá nígbà tó ló jọ fàwọ̀rajà? Ẹ̀ẹ́n, ó jọ fàwọ̀rajà. Èyí tí ò jọ fàwọ̀rajà, báwo ló ṣe fẹ́ mọ̀? A kọ́ sórí pé mò ń fàwọ̀rajà ni. Èyí tí ò dá, ó máa kọ́ síwájú orí báyìí pé mi ò dá. Ọkùnrin tó bá dá, á wá kọ́ sórí pé èmi ni mo dá ju o, àbí bẹ́ẹ̀ kọ́? Ó jẹ́ lọ jókòó ara ẹ̀, kó rorí ara ẹ̀, kó mọ ohun tó ń ṣe. Ó máa dúpẹ́ ẹ pé o ti ẹ̀rọ́kùnrin kẹnu sí ẹ. Ẹlòmíì wà báyìí tí ò ti ẹ̀rẹ́ nìkan kan sọ pé kí ló ń tà, wọ́n tún bẹ̀rẹ̀ kí ló gbé dání. Ó máa dúpẹ́, kó máa jókòó, máa yọ̀. Jọ́tọ̀ orí Ọlọ́run má fi tiẹ̀ kó bá mi o. Èmi ò fẹ́ wàhálà fẹ́ mi o. Mo fẹ́ dunú dọjọ́ ògbó ni o. Má fi tiẹ̀ kó bá tèmi rárá rárá. Tọkùnrin bá pìyẹ bá sọ̀rọ̀ ni níwọ̀ntún ìwọ̀nsì.
Mọ́mì, ṣé wọ́n sọ pé gbogbo ọkùnrin tó bá pẹnu sí mi sì ni kí n máa gbà fún ni?
Ẹ tó bá kọnu sí ẹ, báwo ló ṣe fẹ́ mọ̀? Èmi ò ní gbogbo wọn ni ó máa gbà fún, ṣùgbọ́n tó bá èyí tó bá kọnu sí ẹ, tó bá ti mú dání báyìí, wàá ti mọ̀ pé orí kan mú dání. Ọlọ́run ṣàánú ẹni. Ẹlòmíì wà tí ò rẹni pé òun tí ò tẹ̀ rẹni ya ẹnu ọ̀nà ẹ̀ kó sọ pé kí ló ń tà, ó tún rẹ́ni sọ wípé kí ló fẹ́, kí ló gbé dání. Ẹ́
Ó dá mọ́mì, mo ti gbọ́. Ẹ wo kí ló wà ní ebi ń pa mí. Fẹ́ jẹun.
ó ti yé mi, ó ti yé mi.
Apá.
Ẹlẹ́gbàgbà.
Àní ọ̀rẹ́ mi kan ní iṣẹ́ fọ́gà yìí, èèyàn nídìí ọpọlọ díẹ̀.
Àbọ̀pọ̀lọ ọ̀rẹ́ yín lọ ni. Ọ̀rẹ́ yín ọmọ pàbùrú ètò àtẹni. Ọ̀pọ̀ ní èèyàn ní kọ fújì. Bẹ́ẹ̀yàn bá ń ṣe irú iṣẹ́ tí ó bá ní làákàyè kò lè ní ski. Bẹ́ẹ̀yàn bá sì ń ṣe fọgá tí ó bá ti ní ski tí ẹ ti yẹnu.
Láàárín èmi àti ẹ, láàárín èmi àti ẹ, kí lẹ fẹ́ fọpọlọ ṣe? Kẹ́kọ̀ọ́ wá ojú ìṣó kẹ́dẹ̀ fi kíní kópa kẹfì lẹ̀ àbí.
Àgbà kí ìrìn jẹgbẹ́ ni. Wàláì kò tígbà tí mo máa ń rọmọ tí èmi wá kárí ìdèwé kí n sì ní àǹfààní àti fi ẹran sí ẹnu ẹ̀mí kí n lọ ẹran ìjẹ́bi kò lè ṣí.
Apá, mo sọ̀rọ̀ ọpọlọ lẹ́ẹ̀kan ẹ̀, oní ọ̀rẹ́ mi ń parọ́. Ṣé òun ṣe bí ọ̀tọ̀ lọ́pọlọ sí? Mo ń ṣẹ́jú sí ẹ, mo fẹ́ ń sẹ̀, mo ṣe pé o ò concentrate.
Ojú kílẹ̀ tẹ ẹ̀rọ ọmọ tí wọ́n kọjá yìí ni àwọn ọmọ kọ́pá wáyà, àwọn ọmọ tó máa ń sá fún oúnjẹ kí ni oúnjẹ káàkiri, àwọn ọmọ tó máa ń wọlé.
Ìwọ ni wọ́n máa júwèé fún mi, ìwọ ló máa júwèé ọmọ yẹn fún. Ṣé ó mọ̀ pọ́ ọmọ mi lọ́mọ yẹn ni?
Àkọ́bí yín.
Àbí gbẹ̀yìn ni ọmọ mi tí mo máa ń nà.
Tẹ́ máa ń lù.
Sórí ọmọ yìí.
Àgbà ti bẹ̀rẹ̀ la.
Bó ṣe wà.
Wàláì wàláì àgbà kẹtó mo mọ̀ pé ìjìbá sọ̀rọ̀ yín délẹ̀, àmọ́ kẹtó lọ ẹ rántí ọjọ́ àti sùn.
Kí ló kún ẹ lórun? Ṣé mo sọ pé òun kùn mí ni? Mi ò tí ì sùn báyìí náà.
Ẹ tẹ lọ́jọ́ àti sùn, ọ̀yá ọ̀yá ọ̀yá.
Sórí ọmọ yìí, àwọn ọmọ kan wà, èèyàn lè ṣe wọn láàrin èrò, bóyá ọkùnrin sùn, àwa èèyàn ara pé ṣèdí bẹ̀bẹ̀ báyìí. Eléyìí, even lhotel, mo máa ń fẹ́ gba ibi tó ẹ pé last room ni.
Ṣé wọn
Tó bá gbọ́dọ̀ bó ń dún sí o sí o bí àbẹ̀ ní agbọ́n wọn yìí.
Ọ̀nà sí o.
Bó ṣe wà, ìgbà kan wà tó ṣẹ́ mi gan, mo fẹ́ bàjà, ó lọ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí gan pé my love, my love. Mo ní à mi ò ṣe mọ́, mo ti fowó bá ọmọ yìí jẹ́.
Àgbà, kò sígbà tó bá ń fún mi láwọn bàbá tẹ́mi èyí fọwọ́ méjèèjì kò jẹ́ bí ẹni jẹ́ pàṣẹ.
Mi ò dẹ̀ wá fẹ́ lámbà eléyìí, original ni Ọlọ́run.
Ẹni bá tẹ̀tẹ̀ tẹ̀tẹ̀ lára fún right on, right on.
Ní last 3 months, yes, àbúrò bàbá mọ́mí ẹ̀ tó tọ́ dàgbà.
Bẹ́ẹ̀ tó kọjá yìí.
Yes.
Lọ́mọ tó wá sáfún lù ẹ̀ ń sọlẹ̀ ń sọlẹ̀.
Àbúrò bàbá mọ́mí ẹ̀ tó tọ́ dàgbà.
Ok.
Wọ́n kú. Èmi ni mo lọ ṣòkú àná, mi ò tí ì fẹ́ lẹ́gàlè òbọ̀, èmi mo lọ dúró bí àná bí ọkọ ẹ̀. Èmi mo gba eléré fún ọ, mo gba MC, mo gba ọ̀tún wọn lò.
Bí kéèyàn sábà ṣàṣedànù.
Pé wà tí mo ṣe kí n rí fún face púpọ̀ ní kó like owó ma ó like owó, máa tọrọ owó, máa tọrọ owó lọ́ọ̀ mi kárí pé mo lówó sí i ni máa pé in fact.
Àgbà, àgbà, Ẹ mọ̀ wá sọ́ọ̀bù mi ní 4 months ago, ọ̀rọ̀ 3 months lẹ́sọ̀ pé ẹ ti ń ṣe life history fún ọmọ tó kọjá.
Ṣé o gbó láìpẹ́ màmá sọ fún ẹ ni?
Ẹ sì complain pé kò mọ èmi tí mo ra dọ́lọ́ọ̀tì fún yín January.
Will I be ìwọ tó ní secret.
Tẹ́ sọ pé ọdún yìí ò dáa, àgbà ẹ̀ ti bẹ̀rẹ̀ ọdún àti sùn. Bẹ́ẹ̀ ṣe lífù láìpẹ́ yín ní 2019, 2020, ẹ tún wọ gbọ́gbọ́n wọ 2020, sẹ́tò rápálápá wọ 2022.
Oh, ẹ ṣé mo fẹ́ pa ọ ní ṣàwámà? Ṣàwámà ọmọ yìí. Apá ọmọ yẹn má débẹ̀ o, má débẹ̀ o, má dé jẹ́ tiẹ̀ pé jẹ́ ń pè ní mi mọ́ tí kí mo fi save number ẹ o.
Sá ẹ àgbà àgbà.
Ọmọdé.
Ilẹ̀ bàbá mi, ó ṣe okó àpọ́nlé pé mo tiẹ̀ ní kó pè ẹ́ wá, kò dẹ̀ wá jẹ́ mi, ojú ò ní tiẹ̀.
Àmín, àmín àtẹ̀yìn náà.
Mo ti rójú ẹ̀ pójú ẹ̀ tutù. Mo dẹ̀ mọ̀ wípé ilé ire ló ti jáde.
Ẹ ṣé gan.
Ìwọ náà tún wá wù ọmọ tó bí ilé ire tó gbẹ̀kọ́lé.
Ẹ ṣé gan ni ma.
Òun ló jẹ́ kó wá o. Lẹ́ẹ̀kan sí jọ, kí lorúkọ ẹ̀?
Tókunbọ̀ Marvins.
Ṣé Ìgbò ni ẹ ni?
Àmọ́ mi kò kí ń ṣe yíbo, ìfún ọmọ Abẹ́òkúta ni.
Orúkọ yẹn ló yà mí lẹ́nu.
Actually, dad mi ló ń jẹ́ Marvins, Tókunbọ̀ lórúkọ tèmi gangan. Ọmọ Ẹ̀gbá ni mí mà.
Ọmọ Abẹ́òkúta ni ẹ?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀gbá mọ ní ṣàbí? Kódà ó ti dà bẹ́ẹ̀, Olúwa wà pẹ̀lú yín.
Àmín, àmín, àmín.
Ẹ wá bára yín kalẹ̀. Ìwọ ọkọ mi, bó ṣe wà yìí, tó bá ṣe nǹkan kan fún ẹ, jọ jẹ́ kí n tètè mọ̀. Ojú ẹ̀ báyìí ni mo ṣe máa bá wí.
Mọ́mì, ṣé ọmọ burúkú wá lèmi ni? Ṣé ìmọ̀ ọmọ tẹ́ ẹ bí ni? Àbọ̀wọ̀n gangan ni kẹ́ ẹ sọ fún.
Pé kí ni? Ẹ wá dà lọ́wọ́ jẹ́
Ẹ̀yin méjèèjì ò tiẹ̀ ń ṣe ọmọ burúkú. Èmi náà mọ̀ pé kò sọmọ burúkú náà ẹ̀yin méjèèjì.
Yes ma.
Ọmọ dáadáa ni yín.
Bẹ́ẹ̀ni.
Èṣù ò ní bọ́ sáàárín yín.
Àmín, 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 àmín.
Èṣù ò ní yá yín lò lágbára Ọlọ́run. Ẹ wá bára yín kalẹ̀. Ẹ bọ́kùnrin àbíró, obìnrin àbíyè lágbára. Lójú ẹ̀mí mi báyìí máa gbọ́mọ yín pọ̀n sí yín. O ṣé bàbá mi, mo dúpẹ́ o.
Yes ma. Ẹ ṣé gan ma. Yes ma.
Kí ni báwo ni oúnjẹ ń kọ́? Ẹ bá ẹ kò sí ohun tó ń jẹ́ òkè inú ilé yìí o. Mo ti ń dáná fún ara mi, mò ń dáná. Ṣé ọkọ mi, mò ń bọ̀.
Jọ̀ọ́ má bínú pé mo fẹ́ rí ẹ. My name is Afeez Balogun. Though yẹ kí n lọ sí Hajj ní last year, so if not, bàbá máa jẹ́ Alhaji Afeez Balogun, but mo miss flight mi. Actually, mo wà romantically involved with you. I don't know if you are getting what I'm saying. You see, most times, n bá ń rí ẹ, ó máa ń trigger brain mi. Sometimes the nozzle of my brain come máa sílẹ̀, epo á máa dànù. I'm like, who is this person that is troubling my empire? But this baby is beautiful, you are well constructed, you know, you're even at times ó máa ń bínú, bínú ẹ̀ tún máa ń fine. But this baby can just be mine. Mi ò mọ̀ bí ó ń get me o. So mo á ti ro gbogbo nǹkan yẹn, èmi mi ò lè gbé mọ́. I begin to have cardiac arrest, and gbà tí wọ́n bá doctor mi sọ ní I should just pour it out to you. So in a nutshell, is to stop abulating around, I want to date you. You know, you and I ká máa wọlé jáde, like that.
Ṣé ẹ wà òkè? Ìdí tí mi ò ṣe ní bu yín, tí mi ṣe ní sọ̀rọ̀ sí yín lénìí ni pé mo rí yín ní àgbàlagbà.
I'm fine.
Ṣùgbọ́n láyé yín, bọ́dà àbí dádì ní nílé ayé yín, ọjọ́ tẹ́ bá tún rí mi tí mo kọjá ń bí, tẹ́ ẹ pè mí bá mi sọ ọ̀rọ̀ orí burúkú yìí, ohun tí máa ṣe fún yín ní ọjọ́ yẹn, ohun tí máa ṣe.
Àǹtí kọ́bà, ẹ má bínú torí tọ́lọ.
Ọ̀rọ̀ orí burúkú ni pé mò ń tó sí ẹ.
Ẹ jọ ọ̀nkú, ẹ wọ́n ń ṣe wọ́n ń ṣe dádì, ẹ má gbé àìnà fóòjù.
Mo pọ̀.
Àgbà lásán la máa ń pè wọ́n, àgbà Dáúdà lèmi máa ń fi sí. Ẹ má bínú torí tọ́lọ, mọ́ mẹ́yìn dáadáa. Ṣebí kọ́bà nínú ìlú yìí, ààrẹ ní ẹ̀ ìsára wa. Ẹ ọ̀nkú yìí, wọ́n ti bá yín ṣe òkú, bóyá fámìlì yín kan ti kú rí. Tán lọ náwó, tán lọ nálẹ̀ bí ẹni tí yín ọ̀yẹ́ ẹni tẹ́ bá náwó sí mi. Wọ́n wá láwọn ti wá ń wé ẹ ti ń fẹ́ra ti pẹ́pẹ́, àwọn ti gba pátá di tí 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 tí.
Ṣé mi lọ èmi?
Ẹ lọ́jọ́ tẹ kọjá báyìí, tẹ wọ aṣọ kàlánkìnì, tẹ kọjá báyìí, wọ́n láwọn ti gba pátá gba pátá gba pátá gba pátá gba pátá di yín.
Ẹ̀rí bá gbà yẹn ni yẹ̀yẹ́ àgbà òṣì ni èmi lẹ́yìn
Mi ò sọ̀rọ̀ idiot.
Tí yín fẹ́ yẹ ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ, ẹ má bínú, ẹ sọ̀rọ̀ sí ẹ dáhùn.
bá wèrè kan lẹ́yìn gan nígbà tó ń sọ yìí náà dẹ̀ sọ̀pọ̀tì rẹ̀ jọ ń sọ̀rọ̀ òṣì ẹ̀rí kórè ẹ̀yin méjèèjì ò jọ pé ẹ̀yin bẹ́ ẹ̀yin.
Nígbà tí mi ò ti
Ẹ kó sì dànù, ṣé èmi lẹ́ ń sọ lẹ́wájú ọjọ́ kùlẹ̀ rojọ́ mi, èmi lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, àbáyé yín fẹ́ bàjẹ́ ni.
ẹ fẹ́ sàwọn nìkan, ẹ má lọ double cast o.
Ní kíni?
Ní kí ìrìn jẹgbẹ́ ni. Ẹ jáde àti ọ̀dà kò tí yín fẹ́ yẹ.
Mo ò pé tí yín fẹ́ taṣá, ibo lẹ́jọ́ ọjọ́ kùlẹ̀ jọ ń sọ̀rọ̀ mi.
Ìbòrò ìbòrò èmi mọ̀ ya ẹ má lọ wá o, èmi ní má lọ wá o.
Àbúrò ẹ má múnú bí mi, tí yín máa yé yín dádì, àbí kí lẹ pè yín dádì, àbí kí lẹ porúkọ wọn, tí yín máa bàjẹ́ ni.
Èyí tẹ́lẹ̀ ẹ̀ pé wọn àgbàdá ọ̀dà ni máa ń pè wọ́n tí yín náà
Tẹ bá rí mi tí mo kọjá, tẹ bá tún bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, tí bá bọ̀ yín.
Wọ́n rò pé wẹ́rẹ́ gẹ̀yìn jẹ́ ni mo rò pé lórí burúkú.
Ẹ máa pariwo jàre tẹ̀sẹ̀ dọ̀ pàpà àbí sẹ́ni àwọn ọmọ tó ń gba cash out.
Tí ilẹ̀ máa bàjẹ́ ilé yìí olóṣì olórí Mo sọ fún yín o, bọ́dá fọ́gà àbí kí ni yín?
Tí iná máa yẹ, tí iná máa dùn yẹ àwọn tani. Èmi kò sọ fún yín. Tẹ́ bá náwó yọkọ̀ máa jẹ.
Ẹ ṣọ́ra ìwọ òbí pọ̀ bí bọ́ ńlá kú yín dá.
Ó yà náwó ẹ má lọ́wọ́ tẹ̀sẹ̀ dọ̀ pàpà àbí sẹ́ni àwọn tó ń gba cash out.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ apá, you are an idiot.
Ẹ̀yẹ, what do you mean?
Wọn kì í bóbi ìwọ náà kí ló gbé tó gbé?
Àgbà òṣì ní ìkẹ́kẹ́ mi tó máa lẹ́fẹ̀ẹ́ lẹ́fẹ̀ẹ́ yìí.
What are you carrying? What are you carrying?
Abẹ́ gbà mí, wọ́n máa dàrú. Olórí burúkú lẹ́yìn méjèèjì.
What's your what?
Àwọn oníkan àwọn
What's your what?
Kó sì dá
Name your price.
kọ́ńtà
Name your price. What's your what?
pé wọ́n ní mo rágbàlagbà fi ni mo tí mi bá ṣe fún yín.
àgbà dáadáa àgbà
Kí ló bá ṣe fún mi?
Abẹ́ mi ẹ̀yin ẹ gbà mí.
What do you want to do?
àgbà tí Ajẹ́túndé
Ẹ̀yin. Kí ni?
Kí ló dé?
Olúwa mo dúpẹ́ mo rí múlẹ̀ kan. Ẹ̀yin ẹ má bínú torí tọ́lọ́ torí tànábì. Ẹ̀yin ṣé bẹ́ẹ̀ mọ̀ mí dáadáa, èmi ni mo níbí. Ẹ̀gbọ́n tèmi rè àgbà gbọ́ àìṣe biological ẹ̀gbọ́n o, in one way or the other àwọn máa jókòó sọ́dọ̀ mi àwọn oníṣẹ́. So àgbà wọn làwọn ti fẹ́ yín rí.
Wọ́n lè fa wọn.
Ẹni sùúrù kò sí ẹni sùúrù ẹ̀mí ti sọ kankan ẹ̀mí sọ kankan kò sí ẹ̀sẹ̀ ẹnu pé kéèyàn fẹ́ ra yẹn èèyàn rẹ̀. Àgbà wa sọ̀rọ̀ yín débi pé wọ́n ní ẹ̀yin èèwọ̀ pátá wá.
Ẹ̀yin àti ta níṣẹ́ gbádùn? Ẹ gbọ́, mo mọ̀ yín rí.
Now nǹkan tí mo sọ fún ẹ kọ́ ló ń sọ. It is not my spiritual wife.
The person that you
Tí mo ní pé spiritual wife tí mo ní mo máa ń rí.
Ó dà pé ìjọ gbádùn. Ó jọ rẹ̀ yín méjì.
Ó jọ bẹ́ẹ̀.
Orí yín ò pé. Kí ni ìpàdé wèrè àtàsínwín? Ẹ̀yin àti ta ni?
The person you say, calm down. The person you say she doesn't wear pants come to your place. She come early in the morning and she go in the 7.
Oh, àpè lójú.
Pé wọ́n wá láàárọ̀.
I said
What?
Ọjọ́ yín ò jẹ́ burú.
Ẹ má wọ́n àwọn nìkan ẹ fẹ́ sí wọn jàre ẹ ní
Báwo wá ni?
boy why?
kí ni?
O máa rí ìwé lọ́dọ̀ lọ́ọ̀yà mi. You say o máa rí ìwé lọ́dọ̀ lọ́ọ̀yà mi.
Àgbàyà àgbàyà ni yín.
Ẹ̀yin àti ta ni?
Tó bá yẹ pé yùn lẹ́fẹ́ sọ, tó bá yẹ pé yùn lẹ́fẹ́ sọ, olówó ilé wa tó ní Lẹ́kí máa ta lẹ́fi ṣe kéèsì fún yẹn.
Àgbàyà onísọkúsọ.
Marvins, Marvins, ìgbín tẹnumọ́gi ogun.
Ọ̀gá. Ah, mo gbọ́dọ̀ gùn.
In fact, o deserve kan gbé award kan.
In fact, yóò rí ọ̀rẹ́ mi àtọmọ yẹn. Ìfẹ́ wa ò ń ṣe pé ayé ló ti manufacture ẹ̀. The truth about it is, tí mi bá fẹ́ ọmọ yẹn, wọ́n yẹn parọ́ fún ẹ. Mi rò pé mo lè fẹ́ ẹlòmíì. Kò tiẹ̀ sí factor náà láyé tó lè stop mi kí n má fẹ́.
Àmọ́ nǹkan kan bá fún mi o, Marvins, because I know your kind of spec. Irú ọmọ tó máa ń fẹ́, bó ṣe máa ń fẹ́ kó máa rí. So where is this Amoeba coming from? You don't understand.
Hey, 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 slow down. Slow down. I don't like that language.
Oh, sorry about that.
As much as to new opinion láti air, I will not sit here and watch you talk about my woman anyhow.
Oh, sorry about that.
That's very wrong. It's uncalled for. Mo dẹ̀ mọ tó ń ṣe. Máa prove it wrong. Very soon, I can assure you, very, very soon, I gba invite látọ̀dọ̀ wa.
Ó ti débẹ̀.
Ṣòrí ordinarily kò bá wùn mí kó jẹ́ ọ̀nà máa jẹ́ best man. Ọkọ̀ má dípà dé church, wọ́n á ní ta ni ní ọ̀dọ̀ àbí ta ni ó fẹ́, ta ló ní reason tó fi lè kó wá lọ nọwọ́. So torí ẹ̀ ò ní lè best me. Dẹ̀ agbádá nìkan ni kò rà. O lè join many suit.
Interest ẹni mo ní lọ́kàn.
Protect tara ẹsẹ̀ ẹ̀ máa fún ẹ ní invite káyìí. Traffic wà lọ́nà lẹ́yìn ilẹ̀ náà ṣú o.
Ní
Ah!
eh, as in tó ah
Hello, Adio. Ẹ́ rédíò ló ń dùn, rédíò ni.
èmi ni rédíò.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, love is sweet o when you are with the right person.
Ah, wà á ti máa gbọ́. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ wò, Sherry Mavins, oh God, God sent ni ẹni Ọlọ́run rán ni. Ah, ọmọ.
Ah, love is sweet.
Yes o.
Lẹ́nu tiẹ̀. Ah, hey, hey, hey. Ọjọ́ kìíní àná tá a dé ń bẹ sọ́ọ̀rì. Jọ kí ni òfin wá wé tán?
Ó sú mi.
Kí ni ò sọ sí wa tán? Ẹ́?
Ṣé ẹbí mi wà ní ẹbí mi kọ́ náà, nǹkan táwọn ọkùnrin ti fojú mi rí ló jẹ́ kí ó rí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, that is life for you.
Ṣé o tiẹ̀ rí ọ̀rẹ́ mi? Tá bá ní ká díjú kẹ́ni búburú fi kọjá, tẹ́ni rẹ̀ máa fi tẹ̀lé àní mọ̀. Àbí kí ló ní mo sọ ọ̀rẹ́ mi?
Hey, ó ga o.
Ah.
So our friend is in love now.
Yes o.
Hey, hey,
Ó dá báyìí sí kí wá ní next thing báyìí.
Ah, kò sí ṣíṣe, kò sáyè ṣe introduction ní next. Tá bá ti mú date fún ajẹ́kẹ́ gbọ́.
Ọlọ́run ṣé o.
Má worry.
Hey, ọ̀rẹ́ mi.
Ìwọ náà ni màá kú dúpẹ́ fún ìbùkún. Thanks very much for all your support.
Ẹ ṣẹ́nu lásán ló wá fẹ́ fi dúpẹ́ ni.
Kí wá tún ni o?
Wá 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 ṣe transfer fún mi.
Ìwọ àti Mavis ẹjọ́ nìyẹn o. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ti tiẹ̀ rí.
Mo máa lè kó sí bàbá yẹn lọ́pọlọ.
Gbé kí ni? O lè change.
Lọ́ọ̀bù máa lè padà bí tà.
O lè change mind eléyìí mọ́ forever and ever ni.
Lọ́ọ̀bù yìí máa lè padà bí tà.
Láíláíláí eléyìí ti sweet náà.
Ẹ ṣé ká ṣe kiri ẹ̀ fún ẹ? Ṣé ká ṣe kiri ẹ̀ fún ẹ?
Bàbá ayé mi jọ̀wọ́ rẹ. Ayé mi lọ́wọ́ rẹ bàbá Ìwọ ló mọ̀ true love.
Ẹ káàsán. Mo wà pa. Mi ò really mọ swim náà.
Really? Àwọn ọmọdé máa appreciate yẹn gan mi.
O lè appreciate, o lè appreciate. Yọ̀sọ́lá ò lè appreciate. Ẹ sà, ẹ fẹ́ kọ́ ní swimming.
Kí ló dé? Yeah.
Yeah. Ẹ fẹ́ kọ́ swimming.
Ẹ nà.
Ẹ náà, ẹ fẹ́ kọ́ swimming. Ẹ.
Ṣé anything bad nínú yẹn ni?
Many things, many things bad nínú ẹ̀sà.
Kò sí nǹkan tó special nínú ẹ̀mẹ́.
Nǹkan tó special wà ẹ̀sà, ẹ fẹ́ tẹ̀ ni.
Tí
Ẹ fẹ́ tẹ̀ ni, ẹ fẹ́ tẹ̀ ni.
báwo lèèyàn ṣe máa ronú báyẹn?
Èmi ṣe ní ronú bẹ́ẹ̀, ẹ̀yin tẹ máa ń káwọn obìnrin swimming, kí lẹ máa ń ṣe? Ẹ máa ti tẹ̀ wọ́n fọ́. Ẹ̀yin náà wà lábẹ́ omi.
Èèyàn lè kọ́yàn ní swimming, kò sí nǹkan tó special ń bẹ̀ náà.
Nínú kẹ́ tẹ̀ ẹ́, àbí?
Kò sí nǹkan tó special nù kíyàn kọ́yàn ní swimming.
Ẹ ṣe mọ̀ swim lẹ́yìn, ẹ̀yin mọ̀ swim lẹ́ lọ sí Olympics.
Ṣó lè tó yẹn ni?
Kí lẹ́yìn ṣe ń gbà tẹ mọ̀ swim?
Ó lè tó yẹn máa yìí mẹ́.
Ẹ kó sí kú omi jáde.
Ṣó lè tó yẹn ni?
Mo ní bóyá tẹ̀bí kí ọ̀dà. Kò lè tó yẹn, kò lè tó yẹn.
Ah, ó ga gan.
Ẹ kó sí kú omi jáde. Rádaràdára kàtí àòṣì.
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà?
Aláìníṣẹ́ lápá, ó fẹsẹ̀ gbálẹ̀ kìnìún, òun obìnrin tó máa kọ́ swimming.
Stop ẹ̀ náà, èèyàn kò fẹ́.
Àwọn ẹgbẹ́ náà, mo sọ̀rọ̀ tó jù.
Èèyàn kò fẹ́ kọ́.
Àwọn ẹgbẹ́ bàbá mi tó ti ṣoríire tó ti kawó, ó wà mí òkóbìnrin swimming, bóyá máa tẹ̀lé tọ̀yàn ló ń bá ká pẹ̀lẹ́. Tó bá yà ló ti gbé 50.
Kí ló bad? Ṣé bí profession tiwọn nìyẹn kọ́? Mo dẹ̀ fi ní kọ́kọ́ mi, ṣé ẹ̀ṣẹ̀ wà nìyẹn ni?
Ìwọ náà dẹ̀ máa bọ́ sínú pool.
Ẹ̀hẹ́n, kí ló wà bẹ́ẹ̀?
Wà á kán sómi báyìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí tí mi lè kàn sómi?
Mélòó kan ní lítà omi tí wọ́n fẹ́ kàn sí? Mélòó ló fẹ́ kù lọ́wọ́?
Mi ò mọ, mi ò mọ, kó jẹ́ kọ́kọ́ mi ní ohun tó fẹ́ kọ́ mi.
Wá lọ wẹ̀ lé. Ah, mo ní kó wá lọ wẹ̀ ìwẹ̀ lé ní.
Kò lè dàbí ti pool, mo fẹ́ wẹ̀ nu pool.
Yọ̀sọ́lá, wá lọ wẹ̀ lé.
Ayé mi
À ń bẹ́ sọ lẹ́nu sọ wá lọ wẹ̀ lé.
Mo wà òkè bá jẹ́ wẹ̀ nu pool. Mo ti ń wẹ̀ ní láti jọ, mo ó wish láti wẹ̀ nu pool lẹ́nu. Tó máa ṣe mí léṣe, máa fi mí sí.
Níṣó ní kó wá lọ wẹ̀, níṣó ní kó wá lọ wẹ̀, àní kó wá lọ wẹ̀ lé, eré ló pè ní. Lọ wẹ̀ lé.
Àwọn ìmọ̀láyé ìwọ ló mọ̀ mi. Ìfẹ́ tó gbilẹ̀ ṣá mo fẹ́. Ṣọ̀nà mi ní rere o. Ṣùgbọ́n àwa ènìyàn a kì í gbé jẹ́ o. We always want to do it on our own. Ó lè dá ṣe.
Mo fẹ́ wẹ̀. Pẹ̀lẹ́ jàre, ikú ní tiẹ̀ ó dẹ̀ máa wẹ̀.
Lè bá
Dẹ̀bọ́lẹ̀ àbí kí tún ni ó máa wẹ̀. Pẹ̀lẹ́ ọlámọ̀ wẹ̀, níṣó ní kó wá lọ wẹ̀. Lọ wẹ̀ yẹn nulẹ̀. Mo sọ òun bá mi, òun bẹ́ mi jiyàn ta, oníṣe kí ló wà ń bẹ̀? Pé kọ́ wẹ̀ fún ẹ̀ ta. Sílẹ̀kùn.
Bàbá
Ìwọ ló fẹ́ wẹ̀ ní pool. Ìwọ ló wọ̀ fẹ́ wẹ̀ ní pool. Ẹ onífẹ́ má wẹ̀ fún ẹ. Onífẹ́ wẹ̀ fún ẹ. Ìwọ ní wọ́n wẹ̀ fún ẹ. Kọ́ wẹ̀ fún wọn ní pool. Ìwọ ní kọ́ wẹ̀ fún wọn ní pool.
Yọ̀sọ́lá, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀ tí gbogbo ojú ẹ̀ wò báyìí? Ìwọ àti ta lẹ́jọ́jà?
Jàkẹ́ mi ìbáyọ̀ ọkọ̀ jà. Ṣebí alẹ́ àná ni wọ́n mú lọ́n lọ, kò dẹ̀ sí bàbá yẹn lé. Má dẹ̀ ní lọ tọ̀nà, bó ṣe di pé mo ṣubú ní òkùnkùn nìyẹn.
Ah, kí ló dé tó o pe security yín kán bá ẹ ṣe yẹn?
Ìyẹn kẹ̀, ó ti rìn wérewère ẹ lọ jàre.
Ló wá fojú gbá tó tó ẹ̀.
Wọ́n pọ̀ gan-an.
Ẹ but ojú tí mò ń wò yìí kò jọ bí ìgbà tó fojú gbá torí ó wà lọ́tùn ó wà lósì, ṣe ló dàbí ìgbà téèyàn kan punch àbí nǹkan kan.
Ìbùkún ṣògbọ́n tí mo sọ, mo ní mo fojú gbánú òkùnkùn ní wo mo lo pain relief, mi ò lè sọ̀rọ̀ púpọ̀ tó máa ṣe ohun tí mo fẹ́ wá gbà ní kò jẹ́ kí n jáde lénìí rárá rárá.
Ó dáa, kò sí wàhálà. Jẹ́ n tètè bẹ́ẹ̀ arrange nǹkan tó wá gbà kó lè tètè máa padà lọlé because kò yẹ kó máa jáde pẹ̀lú ojú ìgàn pàápàá.
Hello ma.
Mọ́yọ̀sọ́lá, ah ah, mo ń dúró díẹ̀, ó sọ fún mi wípé òun bọ̀, mo dẹ̀ ń dúró díẹ̀. Mo sọ fún ẹ, mo ní mo fẹ́ lọ sí patí.
Ẹ má bínú ma, mo sáré jáde ni mà.
Ah ah, níwọ̀ tó pè mí fún rẹ pé òun bọ̀, olóòn sáré ṣe nǹkan.
Ẹ ó máa ṣe díẹ̀ kí tó dé mà.
Èmi ò lè dúró díẹ̀ o. Tọ́lá àsìkò tí mò ń lọ, èmi máa lọ múra patí tèmi, mò ń lọ nìyẹn. Àmọ́ tí bá ti ń bọ̀, máa yà lọ́dọ̀ ẹ̀, màá wá fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ.
Kò sí wàhálà mà. Okay.
Ṣé mọ́mì kan ló ń bá sọ̀rọ̀?
Àwọn náà ni.
Kí ló dé tó ń parọ́ fún wọn pé ó máa tálẹ̀ kó tó délé? Ṣé ò fẹ́ kán rí ẹ bó ṣe wà yìí? Ò fẹ́ kán wálé?
Ṣo máa lò mọ̀rọ̀ mọ́ mi ni? Tí bá sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn sáré, wọ́n máa jẹ́ máa sáré bọ̀ ni. Gbogbo ìdẹ̀fẹ́ kó wọn láyà sókè. So it's better bí mo ṣe ní kó má wá yẹn.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù kò ṣe kó wà tìyàn kọjá. Kò sí wàhálà.
Wọ́n ṣubú ni.
Jẹ́ mọ́ ẹgbẹ́rún ẹ̀ kó máa lọ.
When you find a true love, life is so wonderful.
Ṣé mi ò ní fi ọ̀rọ̀ yìí tó mọ́mì létí báyìí?
Tó bá rẹ́gùn ìyá ẹ̀,
Àbí kí n sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀?
when you find a true love,
Bóyá wọ́n á tiẹ̀ lè bá mi bá a sọ̀rọ̀.
life is so wonderful. Tó bá rẹ́gùn ìyá ẹ̀,
Mo dẹ̀ ti pinnu pé o, tí mo bá ti marry, Mi ò ní ro ẹjọ́ mi kankan síta fún anybody. I believe that with time, ó máa change. Let me just keep to it myself.
Ìwọ ló mọ̀ mí. True love, I want.
Bùrọ̀dá Kúnlé, ẹ jọ̀ọ́ ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí.
Okay.
Ẹjọ́ Mavis mo fẹ́ fi sùn yín.
Ẹjọ́ Mavis.
Ìṣe ló máa ń lù mí gbogbo ìgbà.
Ó máa ń lò ẹ̀.
Ah, ó máa ń lù mí gidi gan ni. And mo ti made up mind mi tẹ́lẹ̀ pé tí bá marry, mi fẹ́ máa rojọ́ nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín èmi àtọkọ mi síta.
And that's good.
But it's getting out of hand. Ṣé o pé kí n sọ fún ẹ̀yin tẹ́ súnmọ́ kí lè bá mi bá sọ̀rọ̀?
Nǹkan tó kọ̀ strange sí mi ni pé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, pé ó máa ń nà ẹ̀ yìí, kó ń na obìnrin, even kó tó marry gan-an, kò gbọ́wọ́ sókè ní obìnrin rí.
Mavis ti tẹ́lẹ̀ lẹ́ ń sọ yẹn. Mavis ti sìn yìí, ó máa ń lù mí bí àpò ẹ̀wà ni. To the extent that mi kì í lè jáde ń gbà mí for like a week tó bá ṣẹ̀ṣẹ̀ nà mí. Káwọn èèyàn má bàa máa béèrè pé kí ló ṣe mí, gbogbo ara tí gbogbo ara mi máa wú.
Kí wá ló lè prompt ẹ̀ láti máa nà ẹ́ nígbà tó wá marry tán?
Ah, ó ti sú mi o, it's getting too much.
It's not. Okay. Sorry about that. Because ó ṣì strange, ó jẹ́ nǹkan bí kàyéfì fi hàn. But no problem. I will talk to him. Nà ẹ́.
Ah, ẹ jọ̀ọ́ ẹ bá mi bá sọ̀rọ̀, it's getting out of hand.
So ìyàwó mi pè yín papọ̀ àbí separately ló sọ yẹn fún yín?
Ṣé ọ̀rọ̀ ìyàwó ẹ péyàn lélẹ́yìí? À ń sọ pé ìyàwó ẹ ń sọ pé òun náà. And it's very strange. Ìgbà tó ń sọ fún mi gan, mò ń sọ fún mi pé ah nàyàn kẹ̀.
Ẹ mo fẹ́ tó clear ni, ṣé ó jọ pé yín papọ̀ ní àbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá yín sọ?
Kò sọ fẹ́mi, òun ló sọ fún.
Ó wá sọ fún wọn pé mo máa ń nà wọn kan.
And besides, nǹkan tá à ń bẹ̀ sọ kọ́ nìyẹn. A lè máa bára wa ṣọ̀rẹ́ ń sìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Báwo ló ṣe máa máa nà ìyàwó ẹ̀? It's not fair, kò dáa. It's not done. Kò sí irú ọkùnrin tó bá ń ṣe irú ẹ̀ tí ò kì í regret ẹ̀.
Kódà.
Wàá ṣe máa nà ìyàwó ẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ni ìrú ẹ̀ṣẹ̀? Because ó strange sí mi gan.
It's not me actually. Mi ní fẹ́ ká argue at this point. Me admit o. But mi sọ pé in life, o ò lè máa nà ẹ̀kọ́ máa ra pàlà rẹ̀. But at the same time, o ò lè mẹjọ́ ròjò obìnrin lọ. Kò sí fẹ́ ṣe in life yìí. Tó bá ti ṣáájú ẹ̀rọ jẹjọ́ kú ló máa rò mọ́ ẹ. But my matrimonial issue ni mi ní fẹ́ ká fà.
Ó sọ pé ó ṣe àbò, kí ló ń sọ? À ń sọ fún ẹ pé ìyàwó ẹ ló ń nà òun. Reaction tó ń give gan, ó ṣòbí pé òun nà.
Ìyàwó ò tiẹ̀ lè parọ́ mọ́ ẹ.
Na ìyàwó lé mi. Mi náà. Ọmọ àti fẹ́ bẹ̀rẹ̀ match tẹ́lẹ̀ fẹ́ wò.
Ẹ ìgbà tá ti wà méjì àwọ̀ nílé ẹ̀.
No, ó ní program kan tó ara kan tó máa ń fa argument àti ìyá ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀ lójú yìnyẹn TV ni. Ó ní program kan tó máa ń wò. Mo ra TV sókè òbọ̀ ní kó máa ń ṣò dáadáa sálẹ̀. Ó ní kinní kan tó máa ń wò ní àwọn
Jẹ́ ká lọ wo ibi ta láti fẹ́ wò járe.
ẹ wò kẹ ọkùnrin máa nẹ̀ náà ní pàtó bẹ̀rẹ̀ sí ní kọ́ sí WhatsApp status, "No champion forever, today na today, tomorrow fit be our turn."
À ń lọ wò ó ṣe.
Mo wà láì báwo tẹ́ ìpè mí ká múra ń gbòòrò náà.
Ṣe bóyá ká jẹ́ lọ wò náà ní tolóòrùn.
Ọ̀rẹ́ àgbo má bínú, jẹ́ ẹjọ́ tí bá tún lọ mo tún lè ní kó tún dìjà, jẹ́ ẹjọ́ kò tí ká jọ má bínú ṣe gbọ́ ẹ ṣé gan o yé.
All right, later.
Yọ̀sọ́lá. Yọ̀sọ́lá. Ọmọ ẹlẹ́dìá máa bọ́ báyìí. Báwo ni? Jókòó.
Ṣé o ti ready kí n lọ sí?
Má jẹun. Gan. Jọ kí ló fẹ́ jọ?
Ẹjọ́ kí ni?
Ẹjọ́ kí n lálẹ́. Dọ̀rọ̀ ẹ kí ló dé tó ń parọ́ tó ń rojú òṣì kiri? Ẹ ṣe tí má bá ẹ sọ máa sọ fún ọ náà ni. Mo rí ẹ bàjẹ́ ni.
Mo kàn ṣe bí ìgbé kí mo fẹ́ jẹ ni.
Gúnlẹ̀! Gúnlẹ̀! Ah, mo ti sọ ní ah, ṣé wàá mo ní okúnlẹ̀ yìí ni? Káwọ́ ẹ̀ sókè! Má gbá bàtà mi láwùjẹ. Mo ní káwọ́ sókè. Díjú ẹ̀!
Ṣé mo ní?
Má wé ẹ o, má wé ẹ o, bóyá díjú ẹ̀. Tó bá là lánàá kalẹ̀, ah, ah, ah.
35. 1, 2, 3, 4. Ó repeat. 1, 2, 3. Event yẹn padà wá ń bí. Náà ibi ṣe 30.
One, two, three, four, 30 position. Ayé Ìjẹ̀bú bàjẹ́. I told you, gbogbo gbèsè tó jẹ́ mi ló máa san. Yes.
Ẹ sà, ẹ rí i pé 56 yìí ó máa repeat.
Hmm? Ó máa repeat.
Ó máa ẹ bí mi ṣe ń wo yìí, ó máa repeat, ó dẹ̀ máa ṣú ọ̀gàn.
Pàmò, kí ló ti fẹ́ repeat yẹn?
Ẹ wo, ẹ̀yin tún dé nìyẹn jàre. Àní kan máa repeat, ó máa ṣú nǹkan tí mo sọ fún yín nìyẹn.
Mi ò lè blame ẹ, mi ò lè blame ẹ. Sori the situation of this country is so pathetic. Òjò tó dẹ̀ rọ̀, ó ti kẹ́yẹ lépọ̀ má dìyẹ. If not, ṣó yẹ kémi àti ẹ̀ in the first place, first born mi tó kú sójú ogun, ojú ẹ lọ, tó serve country, ojú ẹ. Ìwọ wá ń fi kinní kan hàn mí pé ó máa repeat, n tó repeat láti jọ ò dẹ̀ jẹ́ rí. Ìwọ ń fi nọ́mbà hàn mí.
Mi ò jẹ́ rí. Tí mo jẹ́ ń jẹta ńkọ́?
Bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ń jẹta.
Ok, ẹ̀sìn ìbàyí ló fà á. Ẹ má worry.
Láyéláyé ẹ, láyéláyé, I'm a very aggressive person. Pé wà gbogbo frustration ìlú ara mi ló wà. Mo ń bá ẹ sọ, má bá mi sọ̀rọ̀ láyé ẹ, mo má fi nọ́mbà hàn mí. Ìwọ tó anybody tó bá ti fi ebi sùn kò lè rí nọ́mbà kankan tó correct láyé. Mo fi Ọlọ́run bẹ̀, ìwọ bá owó tó wà lọ́ mi, má jẹ́ ń dà sígbó kò jẹ́ kó yẹ pé o. You are a very stupid person. You are a very stupid person.
Kí ló ń ṣe yín báyìí?
Now, kò ń ṣe fault ẹ.
Ìbá wa play game bí báyìí ni èwo ní. Ẹ wá, ẹ má sọ̀rọ̀ sí mi, mi ò like ẹ o.
Tí bá sọ̀rọ̀ sẹ́, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ máa lọ tó bá ń pé.
Kí ló máa ṣẹlẹ̀?
Ẹ má worry.
It is not your fault. It is not your fault. This country is in a mess.
Is kílẹ̀?
It's in a mess. Yes, when we have our leaders that ought to be leading us right, torí wọ́n ti bàfú, wọ́n ti parí gbogbo ẹ̀. When the head of household dies, the house becomes an empty shell. Àgbà ò sí, ìlú bàjẹ́, baálé lẹ́kún, ilé dahoro now. But we have our leaders leading us into the bush, into the wilderness. Wọ́n ti báyé everybody jẹ́ country.
Ẹ sà, ẹ sà.
Presence gan ò sure they be future. Ají kò sí nǹkan tá a máa jẹ. I am a graduate, first class ni mo gbà jáde nínú Islamic religious study.
Ẹ uncle.
Look at my life.
Uncle, ẹ má para yín torí Nàìjíríà.
Kí ló kù láyé mi báyìí?
Ẹ má para yín, Nàìjíríà ò ṣe máa ṣe gbé gẹ́gẹ́ báyẹn.
What is left? Kí ló kù?
Ariwo yín disturb mi, ariwo yín gan lè pààyàn. Ah, ẹ má kú o.
Idiot, gbogbo yẹn rí. Look where gan jọ Buhari, you are going down with him. You are a stupid person. Ọ̀dẹ̀. Eléyìí ní kò repeat. Nǹkan tó ṣe repeat náà nìyẹn, kò dẹ̀ jẹ́ rí. Ọ̀dẹ̀, ó fi nọ́mbà hàn mí, kò jẹ́ rí. If not, so ẹ yẹ kí n máa ta bàbá Ìjẹ̀bú. If ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Ìjẹ̀bú tó máa gba ₦10 lọ́wọ́ èèyàn tó máa fún yàn 2 4, máa yẹn try now. Kí wọ́n gba 10 kó fún yàn 2 4, èèyàn gidi nìyàn. Àwọn ìjọba gan kan fún wa ní palliative ah anything. Ẹ̀ ń fìyà jẹ wá. I leave you to the hand of Almighty God. He will judge you. He is going to judge you. Tí wọ́n bá wá, ó tó ẹ̀ kí n fi jẹun ni mo fi táì. Tó bá wá, Ìjẹ̀bú ayé ẹ̀ máa bàjẹ́ week ni. I will get your office. I will locate you myself. Ojú ẹlẹ́gbàá náà ló máa ń wà. I will locate you. We are going to rubbish ourselves.
Madam, ẹ pẹ̀lẹ́ o. Báwo lẹ ṣe ń fi sí?
Mo ti ń feel better báyìí sí, but ẹnu yẹn ṣì ń kan mí ṣá o.
Madam, ẹ pẹ̀lẹ́. Ẹnu yín tó ń kúrò yẹn, ó máa tó fi yín lẹ̀. Because nǹkan tẹ́ rò bóyá tó ń ṣe nǹkan ló ń ṣe yín.
Ah, kí ló wá ń ṣe mí? Doctor, mi ṣáà lè máa parọ́ mọ́ra mi.
Yes, it's true.
Even láti bí 3 months now sí, mi ò lè, gbogbo feelings tí mo ń feel, mi ò gbọ́dọ̀ máa ṣàlàyé ẹ̀ fún yín
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mo ti carry out test yẹn and the result is positive. Yeah, you are 3 weeks gone.
3 weeks gone?
Yes.
Doctor, ẹ sure?
Yes. Very soon you're gonna be a mother.
Wow.
Congratulations. Let me give you the results.
Ẹ mummy, ẹ dẹ̀ jẹ́ kí n padà sọ́dọ̀ mi Vince. Òun la lọ sí hospital ní tìtọ́ ni mo ti lóyún 3 weeks fún un.
Ìgbà náà wà kọ́, kí nìyẹn ní ṣe? Ìgbà tó lóyún fún kọ́, kémi jẹ́ kó padà lọ síbi tó ti fẹ́ pa ẹ́, kí n wá lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ọlọ́run má jẹ́. Àti mú àtẹtí kò sí ìtorí ò lè gbé sáré bẹ̀. Àtiwọ́ àtọyún inú ẹ màá bọ̀ yín tí mímì kò ní mímì tí ò ná mi ní nǹkan kan. Ìwọ náà mọ̀, ó wá ló fẹ́ padà sọ́dọ̀ ẹ̀.
Kọ́ wá fòkú ẹ̀ ránṣẹ́ sí mi nínú ilé. Ẹ́ kọ́ wá bá bàtà fọ̀ tí mi ò kọ́ tọ́lọ́wọ́ ò kọ́ fún mi. Kọ́ mọ olórí burúkú kan wá fẹ́ kọ́ kó kí ẹ mọ́lẹ̀ kó lù ẹ̀ pa kó fòkú ẹ̀ ránṣẹ́ Ọlọ́run má jẹ́.
Ah ah, bó mú mi kò sàpọ̀nlé fún mi pé mò ń gbé lọ́dọ̀ yín, mo tuntun wá lóyún sínú.
Ẹ kí nìyẹn ní ṣe? Ayé ń ṣerú ẹ. Bẹ́ẹ̀ ni kò sí ohun tí ò sí láyé yìí. Bó bá ṣe rìn mọ́ ló ṣe máa rí mọ́. Ìyẹn wá jẹ́ bàríà. Àìmọye lọ́jọ́ kò yẹ òun sínú ọ̀rọ̀. Tèmi ní wípé ò lọ́ọ̀bì kankan.
Èmi máa lọ o.
Ó lọ o.
Mo máa lọ mọ́ mi.
Mo ní ò lọ́ọ̀bì kankan.
Ó ṣàtí wá bẹ̀yìn mọ́ mi, mo dẹ̀ ti lóyún fẹ́ jẹ́ kí n máa lọ. Ah,
Tó bá jẹ́ wípé èmi lèmi bí ẹ, bọ́ sọ́nà pẹ̀rẹ́. Wàá rí mi wò bí ìran. Ó lọ, ó lọ, ó lọ, lọ.
mọ́mí, èmi máa lọ o. Mo máa lọ, mo ti sọ yẹn o.
Lọ. Mo ti ẹ̀ ń bẹ́ẹ̀ ṣe kinní ni.
Àti wáyé
Má tilẹ̀kùn lé mi sìn.
Ah, ó da ẹ lọ tì ẹ ní mẹ́gbàá tí máa lọ.
màmá rí
Mo fi ń fi Ọlọ́run bá bẹ̀ ni.
àórí àórí.
Èmi náà sì rí pé bíi pé wọ́n ń dì mí ni. Mo sọ fún mi torí ẹ̀ pé tá a máa nà ìyàwó ẹ̀ pàtí mo fọmọ tó dára tí mo wá nù ẹ̀. Ẹni kórìí mi ti dàrú níjọ. Mo fọlọ́run bá bẹ̀ lóhùn tó ní wáyé mọ́jọ. Má bínú torí Ọlọ́run.
Mo ti gbọ́, má worry, mo ti dáríjì ẹ́ sẹ́.
Jọ, jọ, má bínú. Ah! O ti dáríjì mi ló sọ báyìí, mo mọ̀ ẹ́. Tó bá wá látàkùn ẹ̀, mo mọ bó ṣe máa sọ. Mo mọ̀ kí mo ṣe ẹ́ láyé lọ́run kan jọ torí Ọlọ́run. Ó ti realize mistakes mi. Mo dẹ̀ fẹ́ make corrections láti sìn lọ. Tó bá jẹ́ pé o forgive me genuinely, kì í ṣe bó ṣe máa sọ ní jọ torí Ọlọ́run.
Okay, maybe mo ti dáríjì ẹ́ from my heart.
Mo ṣe òkú wa látọkọ ẹ̀. Mo wá promise ẹ tí máa fi wọlé Ọlọ́run ọba sọ mi tí ní ever resolve mi láti fi kàn mọ́. Má bínú torí Ọlọ́run.
Gbogbo tẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ ló kọ ọmọ ẹ̀ lọ́rùn.
Òkú mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìnyí. Ó dẹ̀ ló ti foríjì mi. Owó tí wà náà lókù lọ́rùn.
Ẹ mo ti dáríjì ẹ́ náà.
Ẹ ó sọ̀rọ̀ kú sí ohun tó lókù dé. Má ṣe báyìí. Ìgbà tá à ń gbára wa lójú gbára ní gan àkú. Ìgbà tá wá láàní ṣe mọ́ ló wá mú tòkú wá.
Ohun tó ṣẹlẹ̀ ni pé mo lọ sọ́dọ̀ doctor last week. Sọ jẹ́ pé mi pé mo ti lóyún 3 weeks. Ṣètò ẹ̀ mo sọ fún ẹ pé tó bá fẹ́ lòkọ ọmọ ẹ̀ lọ́rùn, ó gbọ́dọ̀ tún lọ.
Hey, kásá. Wow! Babe! Ẹ ń tà ń sọ rèé. Àríyàn tó máa bá fọ́ flower vase kó fa speaker ìlú ilẹ̀ kó fọ́ gbogbo ẹ̀. Ilé akọ̀ ní ti bí yìí ní.
Ń ga o.
Yéè! Bọ̀bọ̀ dé. Mavis Junior is here. Mavis Junior is here gallantly. Baby mi, jọ ní tó bá fẹ́ jẹ́ kí n mọ̀, má tèmi lówó ṣe wà láwọn ilé. Má dáná gan mọ́. Mo lè má bẹ́ẹ̀ sùn tó bá fẹ́ sùn. Ẹni tó bá fẹ́ jẹ́ kí n mọ̀.
Ìwọ lè ṣe kó má jẹun.
Má dáná fúnra mi. Fẹ̀yìntì.
Bí ìtànà.
Fẹ̀yìntì fẹ̀yìntì jásì bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Má worry, mo wà okay báyìí.
Fẹ̀yìntì. Ó wà òkè báyìí.
Mo wà okay, ó ṣe.
Ṣé n gbẹ́sẹ̀ sórí ó lè kẹ́sẹ̀ mi lọ́wọ́ táwa yìí.
Àpótí ilé tó yẹn, early stage la ṣe wá.
Ah, ẹni ní ẹ àtẹ́lẹ̀ tí máa kẹ́ kí máa pẹ́pẹ́ ẹ lọ.
Kú ìjókòó rẹ o.
Ọ̀rẹ́ mi, ah, ṣé ah, omi tútù dáadáa.
Ṣé wọ́n jẹ oúnjẹ?
Ah, mo enjoy ẹ̀. Ọbẹ̀ dùn dáadáa, orí tí mò ń jajẹ bára. Ọ̀rẹ́ mi, a máa dúpẹ́. Àfìgbà tó padà dé ìyá ìbejì.
Ọ̀ọ́, ìyá ìbejì báwo? Èmi ò fẹ́ ìbejì o. Ẹyọ kan ti dá.
O ò fẹ́ ìbejì, ẹyọ kan ló fẹ́. Tọ́lọ́run bá ní kó wáyé ní méjì kó fọ́kàn lórí pa.
Ẹ ṣé, ẹ má pa mí, ẹyọ kan ti dá. Èwo lẹ fẹ́ bá ń tọ́ ń bẹ̀?
Á ti ẹ̀dúpẹ́ ìgbà tó tiẹ̀ ti di ìyá ìbejì, àwọn bọ̀dá Mike Tyson. Wọ́n á yẹ ẹ́ náà gbogbo ìgbà.
Ọ̀ọ́, ó dẹ̀ tí wá change o. Kódà fúnra rẹ̀ báyìí ló wá bẹ̀ mí.
Omi ni.
Wàláì.
Àbá dúpẹ́ o. Àbá dúpẹ́ o. Kọ́lọ́run dẹ̀ ṣe tàwa náà ní rọ̀rùn o. Torí àwa náà fẹ́ bí ìbejì o, ọ̀rẹ́ mi.
Ọ̀ọ́, kí ló ṣé òun náà expect kó máa nà mí pẹ̀lú oyún nínú ni? Kò possible now.
Àwa náà pray ẹ̀ bẹ́ẹ̀. Kọ́lọ́run tiẹ̀ bá wa kó sí inú.
Ọlọ́run ti kó sínú Mavis tó mọ̀ tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí tìsín. Ọkọ mi ti change.
Ọlọ́run ṣeun o, a dúpẹ́ o. Mo bẹ ẹ̀yọ̀ ọ̀rẹ́ mi kú oríire.
Má worry, very soon, a jọ máa kọ́ ọmọ olùbọ́ nínú ilé yìí ni.
Ọlọ́run ṣeun.
He's not a born again.
Ọ̀rẹ́ mi, mo máa jẹ sí òwúrọ̀ ìsì ẹ̀yọ́ bẹ́ẹ̀ dùn.
Ah, kò sí wàhálà, wàhálà obìnrin kíṣìn fún rẹ̀ nìyẹn o. Nítorí,
Ṣebí mi náà mo lọ belé fúnra mi. Máa lọ nà.
báwo dẹ̀ ni, báwo ni business?
Mo dúpẹ́.
Lẹ̀lẹ́.
Ṣé ọ̀rẹ́ mi?
Onídùúró mi, ẹ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti padà. Nígbà tán ní ẹ ò dáa, ṣé kí ìwé lọ dúró fún wa ní báyìí? Ṣé kí ìwé lọ dúró fún wa ní aláìláìkẹ́ ẹ? Kí ni what is your problem? Ẹ face problem tọ̀dọ̀ yìí nà kẹfọmọlọ́mọlẹ̀ àǹtí ṣáà là ń pè yín. Agbẹjọ́rò mi, ẹ̀ máa ṣe ń o kì í ṣe ẹ wá di ẹ ti fa controversy on the social media. That is your problem. Agbẹjọ́rò mi, ọmọdé, ọmọdé,
Àgbà. Àgbà.
Lọ́pọ̀pọ̀. Mo ti mọ̀ pé ẹ pariwo bu adìjẹ fún mi. Ẹ ti bà yé ọmọ ń jẹ́ o. Ẹ ti bà yé ọmọ ń jẹ́ o.
Ọmọ iná máa ń pè ní ṣáná wọlé, ṣáná wọlé. Ó káre kẹ́tì o.
Ẹ̀mí pé this very girl tó lọ tó dàbí eriwo ẹ ti jẹ test.
Kò ń ṣe girl o. Tola is not a girl o. I call her my kilishi. Ọmọ yìí now, ṣe rí ńgbà tá a bẹ̀rẹ̀, mo kàn pàdé ẹ̀ ń bì kan, mo kàn bá sọ, mo tiẹ̀ fi pé ọwọ́ ẹ̀ máa le, but ó kàn juwọ́ lẹ̀ báyìí gbàm, èmi náà bá hàn, but ó jọmọ tó wà romantic wey.
Irú ọmọ tó tóbi tó rí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí, báwo lẹ ṣe máa ń ṣe é?
Mo máa ń move from one department to another ni one department.
Àgbà, ẹnu ọ̀rọ̀ ilẹ̀ ti wà. Àgbà, àgbà, àgbà Dáúdà.
Ọmọdé, ọmọdé.
Sẹ́rí wọ́n ní ẹ̀yìn ojú nìkọ́rọ̀ sí ìwé, ikùn nìkọ́rọ̀ sí àgbà. Àgbà tó bá nínú tí ò lè kọ́rọ̀ sí irú wọn ò ní dalẹ̀ o.
Bàbá ẹ ò ní dalẹ̀, bàbá ẹ ò ní dalẹ̀, màá gbá etí ẹ, kí ló
Don't go there. Don't go there. Ẹ má àgbà tẹ bá sọ̀kan sí i.
No, ẹ̀mí ìpẹ́yìn náà lè testify sí pé wọ́n ti.
fẹ́ ṣe? Get away from there, come and buy this mi jẹ, stop, stop.
Kò sí ẹni tó mọ̀ wọ́n tí wọn kì í sọ gbogbo nǹkan tó mọ̀. Nínú gbogbo àwa tí wọ́n máa ń bá sọ̀rọ̀, kò sí nǹkan bá ti tí wọ́n ní ṣàlàyé fún wa. Ọmọ tẹ́ wọ́n lọ́pọ̀pọ̀ wọ́n ti bá yé jẹ. Àwọn ni wọ́n máa fẹ́ yín jábra gbàgbà tí àgbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, interpreter, ẹ jọ̀ọ́.
Èmi náà ti ṣe bá mi fi sọ̀rọ̀.
Má bá this mi jẹ, go get the hell.
Ó sábà ó sábà olóògbé kò ní dá fún ìjọ ẹ̀ olóṣì fọgá ló tún fẹ́ fọgá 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 mọ́ta rẹ̀ lè sí fọgá fọgá ló tún fẹ́ lè fọgá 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 ló jẹ́ fọgá fọgá ló jẹ́ fọgá ló jẹ́ fọgá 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 olóṣì ní ọdún fọgá mọ́ta rẹ̀. Mọ̀ ń bọ̀ tó bá dìde mẹ́ ikú pa ẹ́ jẹ́ mo tún máa fi pa ẹ́ wá ìwọ máa yàn lè o ò rí èèyàn gidi fẹ́ o ò rí báńkà ó jẹ́ máa ṣòṣì tí ò yẹ kó ṣe gbogbo àwọn fọgá jẹ́ ti bàjẹ́ lẹ́yìn mọ̀ ń bọ̀ fún àmọ́ bẹ́ẹ̀ ó máa jò.
Ẹ́ Mọ́yọ̀sọ́lá, Mọ́yọ̀sọ́lá,
Mami sì ti báyé mi jẹ́ o.
Tókunbọ̀ tún ti lù ẹ́.
Ewu gbogbo àwọn ló ń dùn mí, ìtọ́jú wa náà mi ó pọ̀ ju tàtẹ̀yìn wá lọ.
Tókunbọ̀ tún lù ẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni o.
Ó tún kì ẹ́ mọ́lẹ̀, ó tún lù ẹ́ pẹ̀lú ipò tó wà yìí.
Mami.
Ṣé bí mo sọ fún ẹ? Àbí mi ò sọ fún ẹ? Mo ká lòlù ẹnu mi, mo ní kó má padà sọ́dọ̀ ọmọkùnrin. Ó takú olóòfẹ́ lọ, olótúkẹ̀ mọ́lẹ̀ tó lù ẹ́.
Mami, ó ti bá mi jẹ́ o.
Kò ní ba ayé ẹ̀jẹ̀, ayé etí ẹ̀ ló máa bàjẹ́. Á mọ̀ pé òun ṣe ohun tí èèyàn kan ò gbọ́dọ̀ ṣe. Ohun tó dáwọ̀ yìí láyé ẹ̀ kò ní dọ́rú ẹ̀ láṣàwò mọ́. Ẹni tó fún ní liver tó fi ń kí ọmọ tèmi mọ́lẹ̀ tó ń lù ẹ́ báyìí, máa jẹ́ kó mọ̀ wípé kò ní dọ́rú ẹ̀ láṣàwò mọ́.
Mami, gbogbo ara ló ń ro mí, ọgbẹ́ yìí ló ti ẹ́ mi o.
Tókunbọ̀ ń torí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ wá ṣàlàyé fún mi.
Kò yé mi bó ṣe ń ṣe mí o. Ọgbẹ́ yìí ló ń ro mí.
Ẹ̀yin rẹ̀ wo, jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò kí wá gbé ẹ lọ sọ́sítù. Dúró, jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ó ti bá yé mi jẹ́ o. Ó ti bá yé mi jẹ́ o. Yeah, mi o.
Alpha ló ń ṣẹlẹ̀.
Alpha, mo wọ̀ ṣọ́ ọ̀pọ̀.
Ṣé o gbọ́ nǹkan tó tún ní ọ̀rẹ́ ẹ̀ ṣe?
Ọ̀rẹ́ mi,
Ọ̀rẹ́ mélòó ló ní? Mavis of course.
Mavis, kí ló tún ṣe?
Ìyá ìyàwó ẹ̀ ló pè mí. Wọ́n ló lu ìyàwó ẹ̀ bíi pé kò ń ṣe nǹkan kékeré o.
Well, èmi ti mọ̀ pé ọ̀rọ̀ Mavis àti ìyàwó ẹ̀ ibi tó máa padà parí sí ni. Mo mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ wọn.
Tí ó bá tiẹ̀ ṣe wípé ojú kòkòrò náà. Ẹ́ tó bá wò gan, èmi tiẹ̀ ti mọ̀ pé kò ní nǹkan tó fẹ́ fọmọ ẹ̀ ṣe náà.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Bọ̀ torí pé ojú tó ka mọ́, òun ló jẹ́ kó fẹ́, ó fẹ́ jẹ ọmọ ẹ̀ kó àbádọ́ ẹ̀ náà tẹ́lẹ̀.
Ṣé bá dẹ̀ jọ ọmọ ọlọ́mọ á dẹ̀ filẹ̀ á dẹ̀ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, gbogbo kíní kọ́ ló máa ń lead sí marriage now. Á dẹ̀ let go of her. Ṣé bó ṣe ń fìyà jẹ lójoojúmọ́ yìí ló wá dáa ni?
Ó sú mi báyìí. Ó sú mi, ó sú mi. Ṣé ó tiẹ̀ ó rántí ex ẹ̀ yìí, Ṣadé?
Ẹ Ṣadé, Ṣadé, mo rántí ẹ̀.
Ṣadé ṣì wà ń lé wọn tó single.
Ṣe
That decent girl. Ṣé tó bá jọmọ ẹ ló fẹ́ gan kò better?
ẹ àmọ́ ọ̀rẹ́, a kàn ń blame Marvins náà ni because kò sírú ọkùnrin tó máa fẹ́ rú ìyàwó Marvins yẹn tọ́ọ̀nì ní jù náà. Ìwọ náà wo bọ́mọ yẹn ṣe rí i.
Kí ló mean?
Oh, ṣó ò rí ní ìwọ gan fúnra rẹ̀ láàrin mi àti ẹ̀ṣọ́ lè fẹ́.
Ẹnu ẹlẹ́ẹ̀kọ́ ti máa gbọ́ pé ìyá tíṣà kú.
Ẹ̀yin ọ̀rọ̀ ọdọ̀ ṣèbí mi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀.
Wo tó bá ṣáà ti rí ṣáà tún bá sọ̀rọ̀ because it's getting out of hands. Èmi ò dẹ̀ like àwọn idea kéèyàn máa na obìnrin, máa na obìnrin, máa dé level pé kí gbogbo ojú.
Kémi bá sọ̀rọ̀, ìwọ tó jọ́ rẹ̀ èyí tó ti ń bá sọ látọjọ́ nǹkan.
Ẹ̀wọ̀ ṣé òun máa bá sọ̀rọ̀ lọ náà ni, ṣé wàá ní bá sọ̀ ni?
No, Ọlọ́run àjọba wọn yanjú ẹ̀. Ó ti sọ lọ́jọ́ kìíní àná ní matrimonial home àwọn ní kìnìkan kìnìkan. So matrimonial issue wọn, Ọlọ́run bá wọn solve ẹ̀ matrimonially.
Kò wá ní rò bẹ́ẹ̀ náà jàre, èèyàn ní rò ọ̀rẹ́ wa náà ni.
Ó sọ pé òun ògùn dá fèdè ògùn dá ògùn dá ògùn dá mi láre.
My mommy.
Bàbá mi mọ bó ṣe ń pín, bàbá mi mọ bó ṣe ń ṣe ń wò. Bíríkìtì ọ̀la bá mi ó.
Mommy.
Bàbá.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
Má mọ̀ mí mi rárá. Ìwọ wèrè ọmọ yìí. Ìwọ àtọkọ wa ti balẹ̀ jẹ́ yìí.
Ọ̀dọ̀ yín náà mo.
Ẹ́ mi ní sùúrù kankan.
Mọ́mì, ẹ ní sùúrù. Ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀ kí wọ́n á ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Àwọn ń bọ̀ lọ́dọ̀ mi lẹ́yìn tó ti ná ọmọ mi tó fọmọ mi sọ̀kò sí mi. Òun á náà ń bọ̀ lọ́dọ̀ mi.
Mi ò, mi ò, mi ò.
Mo ń sọ fún ẹ̀, mo ní kó má fọwọ́ kan ọmọ mi mọ́. Àbó lórí burúkú ni ẹni. Wọ́n ṣépè fúnra ẹni. Ẹ́ kí ni mo sọ?
Mọ́mì, ọ̀dọ̀ yín náà mo
Má wà sọ́dọ̀ mi. Kí ló fẹ́ ṣe lọ́dọ̀ mi?
fẹ́ wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín náà.
Kí ló àlàyé wèrè wo ló wà lẹ́nu ẹ̀? Ṣé bó ti ti ọmọ mi sí mi? Mo ti rí bó ṣe lu ọmọ mi tí gbogbo àpá kún ojú ẹ̀ tó kún gbogbo ara ẹ̀, àbí? Mo sọ fún ẹ, mo ní má nà ọmọ mi mọ́. Àbí mi sọ fún ẹ pé kó má nà ọmọ mi mọ́?
Mọ́mì, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Mo fẹ́ wá bá yín kí n ṣàlàyé fún yín, ní sùúrù.
Ẹ kò ní da fàlàyé tó fi àbò lórí burúkú ni ẹni.
Mọ́mì, ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni, ẹ ní sùúrù kájọ ọ̀rọ̀ tá a máa jókòó.
Wọ́n ṣe tá ń fọmọ fún ẹ, tá ń fọmọ fún wèrè, wèrè olórí burúkú tó nà yàn.
Sí ọ mọ́mì, ẹ ní sùúrù.
Ojoojúmọ́ ló máa kọ́ ọmọ mi mọ́lẹ̀ ló máa nà. Eléyìí ló máa fi jópin sí mi.
Mọ́mì, kò rí bẹ́ẹ̀.
Màá jẹ́ kó mọ̀ wípé ó pin lẹ́nìí.
Guys, you guys, ọ̀rọ̀ ọ̀rọ̀ family ni ẹni ọmọ ìkìlọ̀.
Ẹ wọ ẹ ṣiṣẹ́ wọ̀nyí. Wẹ́ ọ̀rọ̀ fámìlì kan, wèrè yẹ̀rẹ̀, ọ̀daràn ni.
Yeah?
Gentleman, respect yourself.
Ẹ ṣiṣẹ́ yìí.
No, ẹni sùn, ọ̀rọ̀ family ni, ọ̀rọ̀ tá a máa ọ̀rọ̀ ìyá sọ́mọ ní kíni sí ẹ̀yin àmọ́ mi kò tó tó yìí.
Àwọn wo ló ta ń bí ẹ? O ò mọ̀ yẹ́ ẹ. O ò mọ̀ yẹ́ ẹ tó bí ẹ.
Kí ló tá máa jọ ọ̀rọ̀ tá máa ó ló lè lọ̀rọ̀ bọ, kí ló lè tó yìí lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí.
Ìyá ẹ ti sọ ẹnu dànù. Táwọn ìyá wèrè.
Take it easy.
Ẹ wo lórí burúkú ọmọ. Irọ́ kò wá mọ́tò mi o. Kó gbé mọ́tò lórí burúkú ẹ̀ ní. Kó lórí burúkú ẹ̀ gbé mọ́tò lórí burúkú ẹ̀.
Mi ò lépo, mi ò lépo.
Owó bàbá lẹ́kọ̀ọ́ fi ìtọ̀ díẹ̀ kó bù sínú ẹ̀ kó gbé tẹ̀lé wọn. Ibẹ̀ ní kẹjọ wọ̀.
Kí ló dé, kí ni tó ṣé kí tó wá jẹ́ nǹkan tó máa arrest ni?
Ẹ jọ ẹ tètè ẹ tẹ̀lé ẹ dúró tì gbágbágbá o. Ẹ má jò sá lọ olórí burúkú oníṣoríire.
Mo ti ń lọ, ṣé mo bá ń jiyàn ní mi gbé ni.
Ìwọ ń lu ọmọ tèmi.
Omi Yọ̀sọ́lá, ẹ kò kù o. Abiyamọ kì í jókòó tẹ̀tẹ̀rẹ̀, pàápàá lórí ọ̀rọ̀ ọmọ olóbìnrin dé. Ẹ kò kù.
Mi ì dé jókòó tẹ̀tẹ̀rẹ̀ náà. Tí wàhálà bá ti dé náà mo máa ń sáré lọ bẹ́ẹ̀. Tí n bá débẹ̀ mo máa ń bá ọmọkùnrin yìí sọ̀rọ̀. Màá ní kó má nà ọmọ mi mọ́ o. Kó má nà ọmọ mi mọ́. Màá tún bẹ̀ẹ́, màá tún sọ̀rọ̀ lólókè, màá tún sọ̀rọ̀ lónílẹ̀. Mo ṣáà ń ṣe pé kó ṣáà tiẹ̀ lè má lọ ọmọ mi. Ọmọkùnrin yìí yóò gbọ́ o. Àfi kó nà ọmọ mi ànàfẹ́ kú yìí náà ni.
Àmọ́ ẹ yẹ kí n béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé kí àwọn ọmọ yìí tó fẹ́ra wọn, ìjẹ́ ẹ jáde ẹ lọ sọ́dọ̀ aláàfáà àbọ̀dọ̀ pásítọ̀ kẹ́ lọ béèrè sí pé ṣé ìgbéyàwó wọn yìí ṣó ogúnrégé? Ṣé ẹ lọ béèrè?
Mi ò ní parọ́, mi ò ṣe yẹn o. Mi ò ṣe yẹn. Àmọ́ ohun tí mo kàn sọ fọ́mọ mi ni wípé tó bá ti di wípé wọ́n ti jìjọ ń fẹ́ra wọn, àákún fàdùà. Tó bá tiẹ̀ jẹ́ ọmọkùnrin tó jẹ́ pé kinní náà ni, nígbà tá a bá gbàdúrà, Ọlọ́run á dẹ̀ ṣe é lólórí ire ọkọ. Mo dẹ̀ ń gbàdúrà náà, mi ò dákẹ́ àdúrà títí dìsín, mi ò yádùúrà gbà lórí ẹ̀.
Ẹ mọ nǹkan tí màá sọ fún yín. Àní jókòó ká máa wò wọ́n ràn bẹ́ẹ̀ o. Nǹkan tèmi máa ṣe ni pé èmi á mú yín lọ sọ́dọ̀ pásítọ̀ tèmi. Ká wá lọ béèrè, ká lọ ṣọ́nà sí ọ̀rọ̀ àwọn yìí. Ká lè mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Nítorí pé kò yé èmi náà.
Kò yé mi náà.
Ṣó yé yín? Tó bá da fọ́mọ èèyàn, tèèyàn ni o.
A lè máa wòran kí bọ̀bọ́ yìí kó máa lù ú, kó máa lù lénìí, kó máa lù lọ́la. Ah, kàbá sì torí pé ó pẹ́ kó tó lọ́kọ, kó a máa fẹ́ kó lọ fẹ́fẹ́ kúfẹ̀ẹ́ kí yẹn máa lù ú bó ṣe wù ú. Ẹ jọ̀ọ́, tó bá ti dọ̀la, mo máa wá bí máa mú yín lọ sọ́dọ̀ pásítọ̀ wa kó lè ṣàdúrà ká mọ̀ nǹkan tá a máa ṣe sí.
Ṣé ìyá Samuel ò ní sọmọ nù?
Àmín.
Ò ní dààmú lórí àwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run. Ó ṣé, mo dúpẹ́ o, ó ṣé o, mo mọ̀ lóore o, ó ṣé bá ti dọ̀la.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká yin Olúwa lógo. Ẹ jẹ́ ká yin Jésù Kristi lógo. Ẹ yin Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí i. Ìyá wa, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kò ní ṣe lásán lórúkọ Jésù.
Àmín, àmín.
Àmọ́ bá a ṣe ń gbàdúrà lọ yẹn, mọ́mì, ẹ̀mí Ọlọ́run ṣe àwọn àlàyé tó pọ̀ fún mi. Ṣé rí ibi tí ọ̀rọ̀ dé yìí, mọ́mì wa? Ẹ̀yin lẹ kó kù. Ah! Inú mi á wá dùn. Gbogbo nǹkan tí àwọn ìgbésẹ̀ tẹ́ gbé ní ìgbà tí ìránṣẹ́ yìí fẹ́ fẹ́ ọkọ ẹ̀, á dà kẹ́ jẹ́wọ́, kẹ́ ṣàlàyé níwájú Ọlọ́run.
Ìrìn àjò? Ah, mi ò rìnrìn àjò kankan. Ṣé bí mo sọ fún ẹ náà, mi ì rìn ibì kankan yàtọ̀ sí wípé mo sọ fọ́mọ mi béèyàn ṣe ń lo ilé ọkọ tó ń pẹ́, béèyàn ṣe ń bọ́kọ ẹ̀ lù, béèyàn ṣe ń ṣe, béèyàn ṣe ń mọ̀ nígbà tọkọ ń tọkùnrin ń bá sọ̀rọ̀ tó ń lejú koko, mò ń bá gbogbo ohun tí mo bá sọ nìyẹn. Mi ì ṣe kankan. Àbí mo mú ẹ lọ bìkan rí? Mo gbẹ́bulé ẹ lọ́wọ́ rí?
Rárá o.
Mo mú ẹ jáde rí?
Rárá, kò ṣẹlẹ̀ o.
Mọ́mì, ṣe rí tí ẹ bá ṣàlàyé, kò ń ṣe níwájú èmi, ṣùgbọ́n níwájú Ọlọ́run, gbogbo ìrìn amúmírí pé a ti rin ìrìn àjò kan tó lòdì kí ìránṣẹ́ yìí tó fẹ́ ọkọ ẹ̀. Ṣé rí tẹ́ ẹ bá jẹ́wọ́ nǹkan tá a mú mi rí, ó le díẹ̀ o. Ṣé kí n má parọ́ fún yín? Ọlọ́run ò ní jẹ́ kó já sí nǹkan tá ò fẹ́. Ọlọ́run ò ní jẹ́ kó já sí kú.
Mọ́mí Yọ̀sọ́lá, á dákẹ́ jẹ́wọ́ gbogbo nǹkan tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé iwájú Ọlọ́run la wà? Ẹ jẹ́wọ́ sì kọ́ lè bá wa rí solution sí.
Kí ni mo fẹ́ jẹ́wọ́? Ṣe bí mo ti sọ fún ẹ, bí n bá mọ ibì kan ni mi ì ní Sọ́ọ̀lù fún ni kí n tẹ̀lé ẹ débí, mi ì ní tẹ̀lé ẹ débí, mi ì mọ ibì kankan, mi ì mú débì kankan. Ẹ́.
Mọ́mí ò mọ̀ kankan pé èmi gangan ni mo ṣe nǹkan sí.
Ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì ò gbọ́. Sórí tó bá jẹ́ pé àwọn babaláwo mi ni, bó ti sọ́hun gangan gẹ́lẹ́ níṣẹ́ ti bẹ̀rẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ibi dídùn bẹ̀ ni wọ́n rò tí wọ́n sáré ṣiṣẹ́ bẹ̀. Àmọ́ èmi ò, èmi ṣiṣẹ́ tèmi bẹ́ẹ̀. Bí bá tiẹ̀ ṣe, ń jẹ́ kó mọ̀ pé yóò ní repercussion bí àṣà èbó. Torí bí n bá ṣe tán kó mọ́ dọ̀rọ̀ ẹ̀yìn rẹ̀ yìn, kó mọ́ sọ pé mo ṣàlàyé fún ọ. Tó ti yé, bá ọ bá fún mi lówó ń gbà, àmọ́ mo gbọ́dọ̀ jẹ́ o mọ̀ pé kó lọ rò dáadáa. Kó sunrun mẹ́ta táwọn àgbàlagbà sùn. Bó bá ti ṣe léyìí, ó ti tán.
Bàbá ẹ wo, mo ti ṣe tán, mo ti rò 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 dáadáa. Torí pé mo ti ṣe tán náà ní tó júwe bíbá ẹ̀ ṣe ní kí wá bá yín pé tí bá dé bí ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn mọ̀, èèyàn kì í mọ̀ parí rẹ̀. Àti ìbẹ̀rẹ̀ ogun láàrí mọ̀nà kàyí. Ibi tógun náà parí sí, kò sẹ́ni tó mọ̀. Bó bá ti lọ rò dáadáa, bó bá délé, ìwọ pè mí lórí fóònù, kọ́ ni mo ti rò dáadáa. Kódà gan bí n bá rí ọmọ lè bẹ̀rẹ̀ iṣẹ́ orúkọ lásán ló ná mi.
Bàbá ẹ bá máa báṣẹ́ lọ, ohun tó ti yá kan kì í pẹ́ mọ́. Mo ti ṣe tán.
Má fi wàǹwara mọ́mọ́ rógun. Bó bá fi wàǹwara mọ́mọ́ rógun, ó lè dá pẹ̀lú lọ rò dáadáa.
Ó dáa, kò burú. Ẹ ṣé, mo ti gbọ́.
Màá lọ rò bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Yóò dáa fún ọdún pọ̀. Wọ́n lu bínibíní lóde bíní, àwọn lu wàràwà lóde wàrà. Eégún nìkan ló lu ti ẹgbẹ́gun jù létí omi. Adéàbọ̀ ọlọ́múrọ̀rọ̀. Eléyìí tí ìlọrọ̀ ìgbàrúnmìlà níyàwó ẹ̀bọ wọn gbé ṣe. Ó gbé bọ́m̀bẹ̀ orúbọ gbèrú ó tẹ̀rù. Ó lẹ́kùn ní sáyà ó kú o. Ẹyẹ ní sáyà ẹyẹ. Ẹja ní sáyà ẹja. Ọlọ́run ẹ̀rọ òsìdẹ́kọ̀ wá sáyà mi. Ọlọ́run ẹ̀rọ òsìdẹ́kọ̀ wá sáyà mi o. Òkú ní sáyà òkú o. Ẹyẹ ní sáyà ẹyẹ. Ẹja ní sáyà ẹja. Ọlọ́run ẹ̀rọ òsìdẹ́kọ̀ wá sáyà mi. Kẹjọ kó bẹ̀rẹ̀ sí ní dọ́kọ̀ ẹ̀ báyìí. Ẹran tó ká bá pa ẹnu ọ̀ka ní kú sí. Ẹran tí èrè bá pa ẹnu èrè ní kú sí.
Ẹ ra bàbá.
Ẹwẹ́ dán, ẹwẹ́ dán. Ibi gẹ́rẹ́gẹ́ ńlá bá gbà.
Ẹ pẹ̀lẹ́.
Ó dẹ̀ sọ. Ẹ wò, iṣẹ́ ti parí, gbà lọ́wọ́ mi. Ẹrù rí ọmọ òtélù.
Ẹ̀ẹ́.
Sórí mọ́rù lògùn ẹrù, bóyìnbó aláfunfun bá rù ọrùn ọ̀wọ́. Àbákú báyìí láṣọ ewúrẹ́. Sóra sọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ hùn. Ọ lọ pìrìsẹ́ǹtì rẹ̀ fún bí ìgbà téèyàn fún yàn ní gífìtì.
Okay.
Ah, bọ́ bá ti lè wọ̀, iná ni ọmọ rárá.
Ah ah, bàbá. So kíkan mú fún kó wọ̀ sọ́rùn.
Ah,
Kí ni mo fi ṣe surprise fún?
ah, tó bá ti wọ̀, ó ti tán.
Ah ah ah. Bàbá, tíṣẹ́ ẹ bá fi lè dáhùn bí mo ṣe fẹ́, ah, ẹ gbádùn mi. Màá tọ́jú yín.
Ṣé ó rẹ̀ mí ni?
Irọ́ o, màá fi owó, màá fi tọ́jú yín bàbá. Ah! Bàbá ẹ ṣé gan-an ni mo dúpẹ́, ẹ ṣé gan-an ni.
Ọ̀dà, kò tọ́pẹ́.
Ah ah ah, inú mi máa dùn tó bá ṣiṣẹ́ bí mo ṣe fẹ́ o. Ah, kó jẹ́ mi nìkan báyìí láyọ̀ ọkàn ẹ̀ títí ayérayé. Bàbá, kódà kó má nífẹ̀ẹ́ obìnrin mi mọ́ tó máa fi wọlé Ọlọ́run sùn, èmi nìkan ni kí wà lórí ọkàn ẹ̀.
Wo, fọkàn rẹ balẹ̀. Ìka méjì kì í wọ̀wọ̀ ẹtu. Wo, ìyàwó wòrì méjì ni kì í síjú wẹlòmíì.
Ẹ ṣé o.
Ẹni ajá bá wádìí lajá ń bá relé. Ẹni ajá bá wá lajá ń bá lọ bàtà onífẹ́ lẹ́sẹ̀ lé. Tí a fẹ́ jì kókó wòrì tí ó tẹjú máa kákó rẹ̀ gírígírí. Èjì kókó wòrì ò bá tẹjú mọ́ mi kó wò mí rí. Wò
Ah, bàbá ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan-an ni.
ọ̀dà yóò jẹ̀bi idán, yóò là bí òrùn, ó ti rí bó ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, ah, ẹ ṣé o.
Mọ́yọ̀sọ́lá, Mọ́yọ̀sọ́lá, Mọ́yọ̀sọ́lá ti pa mí. Mọ́yọ̀sọ́lá ti pa mí. Ó ṣe tó tó yìí. Mọ́yọ̀sọ́lá. Yé, mo dárùn.
Ọmọ yìí ò ṣe trust rárá rárá rárá. Ah, Yọ̀sọ́lá, ó ṣe nǹkan tó tó yìí.
Ọmọ mi ò finú hàn mí o. Kò sọ nǹkan kan fún mi. Mi ì mọ̀ pé lọ́bì kankan. Yé,
Ìyá wa, ṣe rí ọmọ yín, àìní sùúrù òun ló dá gbogbo wàhálà ìsínú ayé ẹ̀. Ó dàbí ìgbà téèyàn ti ń gbẹ́lẹ̀, tó ti ń gbẹ́lẹ̀, tó wá kan omi tán, kàkà kó dẹ̀ ní sùúrù kómi sun jáde, tó wá tún lọ ń bí ìgbà téèyàn lọ ń da nǹkan kan sí kómi yẹn lè sun tipátipá. Mọ̀ pé nǹkan tó dà sí yẹn kò ní jẹ́ kómi yẹn sun dídùn tó lẹ́tọ̀ọ́. Ẹ wo ọmọkùnrin yìí gangan ni ẹni tá a kọ́ mọ́ látòde ọ̀run.
mo máa fẹ́.
Ẹni tó yẹ kó fẹ́ nìyẹn. Ṣé wá rí ìwà burúkú, gbogbo ìrìnkúrìn tó ti rìn, àwọn ìrìn tó ti rìn ló ń jẹ́ kí ọmọkùnrin máa ṣìwàwù. Ó wá dàbí ẹni tébi ń pa tó róúnjẹ tó yẹ kó jẹ, ó ti jẹ, ó ti yó, àti wá ń kì í mọ́. Ṣé mọ̀ inú ó máa dàrú ni. Bí èèyàn bá mu omi lámujù, yóò bá yóò dà nínú rú. Ní tó ń ṣẹlẹ̀ sí ìránṣẹ́ yìí, bá jẹ́ pé ó ní sùúrù ni, tó bá jẹ́ pé ó gbà fọ́lọ́run, ó gbé jẹ́ forí, ẹni tá a kọ́ mọ́ gangan nìyẹn.
Ayé mi ò. Ẹ jọ̀ọ́ bàbá mi, níbi tọ́rọ̀ gbédè, ẹ jọ̀ọ́ kí lè ṣe máa gbà mí? Kí lọ́nà àbáyọ? Kí ni mo ṣe máa ní ìsinmi tí máa lọ́jọ́ ìsinmi dọjọ́ ogbó láyé mi? Ẹ jọ̀ọ́.
Ìyá wa, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà nínú ọ̀rọ̀ yìí, tí mo bá ní ẹ lọ mú nǹkan kan wá, irọ́ ni. Ẹni tó mú yín wá síbí ó mọ̀, kò sí yẹn nínú ọ̀rọ̀ wa. Àdúrà nìkan. Ah! Ìránṣẹ́ yìí á gba àdúrà, á gba àwẹ̀. Ìyá wa, ẹ̀yin náà bá gbà á.
Má gbà.
Nínú gbogbo àdúrà yẹn, á wá máa sọ fún Ọlọ́run kó rọ ọmọkùnrin yìí lọ́kàn.
Àrọ̀ lọ́kọ̀.
Ọ̀nà àbáyọ nìkan ṣoṣo.
Ah, má gbà. Àrọ̀ lọ́kàn, Ọlọ́run á bá mi rọ̀ lọ́kàn. Ẹlẹ́dàá mi á bá mi rọ̀ lọ́kàn pé mi ò mọ nǹkan kan, á bá mi rọ̀ lọ́kàn. Ẹ ṣé ìyá sábẹ́, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ẹ jẹ́ mọ́mí mi, irọ́ irọ́, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé.
Àwọn ènìyàn mi ṣègbé torí wọn ò ní mọ̀. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ gbé torí wọn ò dẹ̀ fẹ́ dá ṣe. Bàbá mi ò ní sọ̀rọ̀, ó ń rí kò sóhun tá a ṣe láyé yìí tó gbé. Ìgbà tó ń ṣe ó dẹ̀ ń dùn, ó ti gbàgbé pádákẹ́dájọ́ ń wò ó. Ìwọ ò tí ẹ mọ̀ pẹ́sàn mẹ́. Rẹ́lẹ̀ gbàlúbọ́sà kún ẹ̀fọ́ láyé. Aláìgbọràn ṣá kíjokíjo nígbà tó yá. Ìfẹ́ mo fẹ́ wọn fẹ́ tán. Inú ilé mi máa ma gbóná. Bàbá mi jọ bá mi tún lé mi ṣe. Jẹ́ kí lé mi kó dùn. Kí lé mi kó dùn. Fún oyin